Káàsán, ẹ̀yin èèyàn mi. Ẹ kú ojúmọ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ibi tó bá kọ sí oníkálukú according to the time. Ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wà? Pàpàràràràràrà ṣẹ́ wà? Ẹ̀yin tèmi, ẹ kú Sunday ní. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú gbogbo ìgbà. Ẹ má bínú, mo fẹ́ wò bóyá ó ń yọ ní ibi ibẹ̀ yẹn ni. Ẹ kú gbogbo ìgbà. Ah, ó ga jù lékeléke. Ẹ̀yin tí ẹ bá wa wo ètò àná, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Olúwa dúró ti gbogbo wa. A ò ní ṣe àṣetì pẹ̀lú ògo Ọlọ́run. Ire tó bá wọlé wa kò ní jáde. Kò ní jáde. Ẹ rí àkọlé tí mo kọ síbẹ̀ yẹn. Ibi tá à ń lọ ó pọ̀ o, tá bá ní kò pọ̀, ó pọ̀ torí pé kí ni ibi tá a tún máa yà náà tún máa pẹ̀lú ẹ̀. Ah! Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yín Àjọkẹ́ Àdè, oyè Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, a ní ṣe ká má máa sọ. Ṣùgbọ́n kókó inú ẹ̀ ni wípé ká má fi dúdú máa pe funfun. Ká má rí funfun ká ní dúdú la rí. Ká má wàá torí pé à ń bẹ̀rù èèyàn. Olúwa bẹ́ẹ̀ ni Ọlọ́run, Ọlọ́run, Olúwa, Olódùmarè bẹ́ẹ̀ ni. Ká má torí pé à ń bẹ̀rù èèyàn, a fẹ́ dúró de Ọlọ́run. Torí pé kí ni, gbogbo wa la máa dé iwájú Ọlọ́run tá a máa rojọ́. Àti pé nípa àwọn nǹkan míì tá à ń ṣe, tá ò mọ̀ pé à ń ṣì àwọn èèyàn lọ́nà. Nínú ìkan nínú àwọn ìwé tá à ń sọ yìí, wọ́n lè gbéni fún ẹni tí a ti pa ẹ̀ kọsẹ̀. Ègbé ni fún ẹni tá a ti pa ẹ̀ kọsẹ̀. Yálà lọ́nà irọ́ àbí lọ́nà àrékérekè tàbí lọ́nà jàǹbá. Ègbé ni fónítọ̀hún. Torí náà, òrùn yẹn ó máa nasẹ̀ díẹ̀. Torí pé kí ni, tá bá wí a máa kú, tá à bá wí ọ̀run là ń lọ. Bí ọ̀rọ̀ Àlájì Àgbà, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ kúnlẹ̀, ó dẹ̀ yín ṣẹ lénìí. Ọlọ́ládé, mo lá àlá kan tó ń bà mí lẹ́rù. Gbogbo ohun tí bàbá sọ tán ní wọn ò believe nínú àlá, wọn ò gbàgbọ́, wọn ṣe gbà, ó ń ṣẹ, ó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, Barry Wonder, Ọlọ́ládé, ọkọ, ah, ìyàwó mélòó mo fẹ́ dárúkọ fún bàbá náà? Ìyàwó mélòó ni mo fẹ́ dárúkọ fún bàbá? Ah, ẹ má bínú ẹ̀yin èèyàn mi o, ẹni tó jẹ́ tèmi, màá, èmi ò léjú kókó o, torí bí mo ṣe sọ, mi ì ní kú tán, kọ́tíkọtí wùbọ̀ mi nímú lẹ́nu, kí n di ṣúṣú lọ́run, kí n tún di ṣúṣú láyé. Ẹ jẹ́ ń sọ. Lájọkẹ́ Òjó látàná ẹ jẹ́ òjó. A máa jó, a máa yọ̀. Ó ní mo lá àlá kan, wọ́n ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí ló ń dá wa dúró? Tiwantiwa. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò lè ṣe, èmi ò lè ṣe.
Kémi máa yin Olúwa o. Èmi ò lè ṣe kémi máa yin Olúwa o. Hallelujah o. Bẹ́ẹ̀ ni, èmi ò lè ṣe kí n má yin bàbá mi, Olúwa. Ah, Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Yálà a gbàgbọ́ àbí a ò gbàgbọ́, Olúwa ń bẹ, èèyàn sì wà. Olúwa ń bẹ, èèyàn sì wà. Ah, ẹ ṣeun àná. Olúwa bàbá, ẹ ṣeun òní o. Ọlọ́run mi, ẹ ṣeun ìgbàkúgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ ṣé Ọlọ́run, Olúwa, bẹ́ẹ̀ ni Ọlọ́run, Olúwa, yeah. Ẹ ṣeun ìgbà gbogbo. Ọ̀pọ̀ ló sùn tí ò jí. Kì í ṣe pé àwa tá à ń sọ̀rọ̀ yìí a mọ̀rọ̀ sọ. Kì í ṣe pé a mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́, nípa àánú Olódùmarè la fi di wákàtí yìí. Ta ló mọ ohun tó máa ṣe é ní rọ́bì? Ọlọ́run, Olódùmarè, Olúwa. Ta ni mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ níṣẹ́jú kínkínní akàn sígbà tí a wà yìí? Kò sólúwa ẹ̀. Àfẹni tí Ọlọ́run bá fi hàn. Torí pé bàbá ni adùn ṣe bí ohun tó fọwọ́ sí, aṣòro ṣe bí ohun tí kò fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni. Gbọ́ ìpè ọ̀dọ́ àgùntàn Olúwa, bẹ́ẹ̀ ni Ọlọ́run. Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ gbogbo ipòkípò tá a bá wà. Ẹ jẹ́ ká fi ìyìn àfi ògo fún Ọlọ́run. Nǹkan míì wà tó jẹ́ pé tí n bá fẹ́ ṣe program, mo lè má rò ó lọ síbẹ̀. Kọ́kàn á kàn darí mi lọ síbẹ̀. Bí mo ṣe ń type ohun tí màá kọ níwájú Ọlọ́run àti ènìyàn ni mo bá nǹkan kan pàdé. Olúwa Ọlọ́run. Mo dẹ̀ gbé, mo fi kún ohun tí mo fẹ́ ṣe. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká tẹ́tí ká gbọ́. Ṣé rí, tá a bá ń gbìyànjú láti máa pọtí ilé kín, kò lè gbé wa dé ibì kankan. Torí pé ẹni tá a bá pọtí ilé kín fún, òun náà máa ń súnmọ́ ọ lọ́kàn rẹ̀ pé àmọ́ mọ̀ pé ẹni yìí ó ń gbèjà mi ni, ó ń pọtí fún mi ni, ó tún lè ro dé stage pé ó ń tàn mí ni. Ẹ jẹ́ ká ṣe òdodo, ẹ jẹ́ ká sọ òtítọ́. Tá a bá sọ àkúbàbà, ó bá bẹ̀rù ikú, anytime ní ikú lè wọlé mú anybody lọ. Anytime ikú lè wọlé mú ẹnikẹ́ni lọ. Olúwa, Ọlọ́run, bẹ́ẹ̀ ni, ó Olódùmarè. Ó ní tó ní kálukú gbàgbọ́. Lómi àlóhùn gbàgbọ́ nínú pé wọ́n ní spirit, wọ́n ń gbẹ̀mí, wọ́n ń ṣe wọ́n. Yeah, that's business ti onítọ̀hún nìyẹn. Ẹ fi oníkálukú sílẹ̀ pẹ̀lú ọ̀nà tó bá tọ̀. Ẹ má máa jẹ́ kí nǹkan kó dí kan lọ́wọ́. Kò sí ẹ̀sìn Táyé tó máa gba Kẹ́hìndé là. Kò sí tí Kẹ́hìndé tó máa gba Táyé là. Ẹ jẹ́ kó oníkálukú follow nǹkan tó bá fẹ́ ṣe. Tó bá wá ṣe é tán, ó dàbí ọmọ tó ń kìlọ̀ fún ni pé má ṣe léyìí, má ṣe, má ṣe, má ṣe, tó lóun máa ṣe. Á ní jù tó bá ṣe, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọmọ tó bá ya garawa, ẹ̀wọ̀n ló ń lọ. Ẹ̀wọ̀n yẹn ò jẹ́ ń ṣe pé kó ṣẹ̀wọ̀n kó kú. No. Tọ́lọ́run ò bá ní kó kú síbẹ̀, kò ní kú síbẹ̀. Á tún jáde, àìmọye nílùú gbogbo òkèèrè. Wọ́n á kọ́ṣẹ́, wọ́n á ṣe oríṣiríṣi níbi tán wà, wọ́n á jáde, wọ́n á tún ṣe nǹkan gidi. Ṣóyé? Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ ó ju tẹni tó wà lẹ́wọ̀n lọ, tó ń rí wọn mú, tó dẹ̀ ń claim pé àwọn saint. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Mo fẹ́ play àwọn nǹkan kan, èyí tí mo fi kún yìí, mi ì mọ bó ṣe gùn tó torí mo ṣẹ̀ṣẹ̀ rí ni. Mi ò mọ̀ bóyá òun ni kí n kọ́kọ́ play.
Then mo tún rí nǹkan kan ní alẹ́ àná náà tí mo fẹ́ play tó dẹ̀ dùn mọ́ mi nínú. Mi ò rí rí, mi ò mọ̀ pé wọ́n wà. Ẹ máa gbọ́ mi tí mo bá ń sọ wípé tí àwọn oníṣẹ̀ṣe bá ní ìwé bíi ti Bíbélì, mo lémi Àjọkẹ́ Adé lórí ibi tí mo jókòó sí yìí, tí Ọlọ́run gbé mi sí yìí, ní ibi tí mo wà yìí, mi ò ṣe ti ẹlẹ́sìn kan pé òun ni mo wà mórí, máa torí ẹ̀ pé tẹlẹ́sìn tèmi ń ṣe yẹn o ló gbọ́dọ̀ borí tàwọn ẹlòmíì. No. Olúwa, bẹ́ẹ̀ ni. Mo ní bó jẹ́ ìwé alábàáláyé náà kọ, náà gbé wá fún mi ní orí ìjókòó mi yìí, tó jẹ́ àṣà wa, tó jẹ́ culture wa, tó jẹ́ ẹ̀sìn wọn, màá bá wọn gbé síta, màá kà, màá ṣe. Màá kà, màá ṣe. Ṣé wọ́n ní omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹyan? Olúwa, bẹ́ẹ̀ ni Ọlọ́run, ká tó tẹyan rìn. Èélì rábì Olódùmarè, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó máa ṣe olùtọ́nà fún wa. Mr. Jinad, ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ kú àdúrótì, mo dúpẹ́ gan lọ́wọ́ yín o, ẹ ṣé, ilé yín á rójú, ọ̀nà yín á ráyè, gbogbo ohun tó ti ń da nínú ìgbésí ayé yín, ìdílé yín kò ní dìbànújẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dúró lórí òótọ́, ẹ dúró lórí òdodo, ẹ fi àbòsí, ẹ má túmọ̀ alábòsí. Torí bó ti hùn kí alábòsí wà, àṣírí wọn máa tú tó bá yá. Èélì rábì, bẹ́ẹ̀ ni, Olódùmarè, bẹ́ẹ̀ ni, èélì Ọlọ́run, àṣírí alábòsí máa tú. Bí mo ṣe wà yìí, mi ní fi ẹ̀gẹ́ sínú. Tí n bá fẹ́ bẹ́ẹ̀ ṣe, máa bẹ́ẹ̀ ṣe. Tí n bá fẹ́, mi ní pèèyàn lórí fóònù kí n tàn jẹ. Èélì Ọlọ́run alágbára, Olúwa, bẹ́ẹ̀ ni. Mi ní pèèyàn lórí fóònù kí n tàn jẹ. Mo máa lọ straight forward. Mo fẹ́ nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, nǹkan báyìí mo fẹ́ kó bá mi ṣe, báyìí báyìí báyìí, mo máa sọ. Mi ò ní gbé mọ́ra àbí kí n wa kòtò sílẹ̀ fún pé kó wá kó sí i, torí pé mo bímọ. Àìṣòótọ́, àìṣòdodo. Èmi ẹbí lágbájá, mo súnmọ́ lágbájá, mo ṣe, òun ló ń da ilẹ̀ Áfíríkà rú. Òun dẹ̀ ló fa ohun tí mo fi kún ètò tí mo fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ní àkọ́kọ́, mo yìí máa lọ sí orí ìlú Ògbómọ̀ṣọ́. Lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ gómìnà. Téèyàn bá ṣe dáadáa, tó ṣe nǹkan, ẹ jẹ́ ká ní ó ṣe. Bí ọ̀sẹ̀ kan àbíjọ́ mélòó kọ́ la yìí ń sọ, mo mọ̀ pé ó ti wà lọ́kàn wọn tẹ́lẹ̀. Tí èèyàn kan bọ́ síta tó ní ẹlẹ́sìn ìmàle ni kán fi máa jọba nísìnyí lÓgbómọ̀ṣọ́ nígbàláwo. Bí ìgbà tó ń command, tó ń control. Ó mà ṣe o. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti jẹ ọba tuntun láti bí oṣù mélòó sẹ́yìn, tí 2021 kọ́ ni ọba Ògbómọ̀ṣọ́ ti wàjà, tí wọ́n dẹ̀ yan pastor from Redeem. Ẹ ṣé. Ẹ wá jẹ́ ká gba àdúrà fún ọba wa tuntun. Kọ́ má copy àwọn tó ń ṣe dáadáa o. Olúwa, bẹ́ẹ̀ ni, Elédùmarè. Kọ́ má copy àwọn tí wọn ò ṣe dáadáa. Kọ́ má wò wọ́n. Kọ́ ṣe tiwọn bí Ọlọ́run bá ṣe rán wọn. Inú mi dẹ̀ dùn fún ohun tí mo gbọ́ wípé àtẹlẹ́sìn ìmàle, àtẹlẹ́sìn àbáláyé, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àtẹni tí ò tiẹ̀ ṣe rárá, tí gbogbo wọn lọ́wọ́ máa ṣe. A mọ̀ pé wọ́n ń sọ, wọ́n ń débẹ̀, wọ́n yí padà bíi ti Rashidi. Ṣùgbọ́n ohun tójú alábòsí bá ń rí, ojú wọn á rí. Ẹ má ṣàbòsí, ẹ ṣe bó ti yẹ. Mo wá fẹ́ kí àtìmàle àti ìgbàgbọ́ àti oníṣẹ̀ṣe àtẹni tí ò tiẹ̀ ṣe tán believe tán believe. Ẹ bá ṣe mọ̀ ní ọkàn yín, torí ẹ̀mí ni Ọlọ́run bí èmi kò ti lè rí. Ṣùgbọ́n òun rí mi, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Tá a bá ń ṣe ohun gbogbo, ta lérò pé Ọlọ́run ò rí wa, à ń tanra wa ni. Kò síbi tá a lè sá sí. Torí ìdí èyí, ní kọ̀rọ̀ yàrá yín, kò sígbà téèyàn bá gbá gogo tó ń lulẹ̀, tó ń jágbe, tó ń kanlẹ̀, Mọ́ Ọlọ́run, kọ́lọ́run tó gbàdúrà. Ẹ gbà á ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín, ẹ gbà á ní kọ̀rọ̀, ẹ gbà á ní gbangba. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹni tó máa ṣì wọ́n lọ́nà kó má yà lọ́dọ̀ wọn. Kí ìlú Ògbómọ̀ṣọ́ kó tùbà kó tùṣẹ, èélí rábì Ọlọ́run, kó tùbà kó tùbà kó tùṣẹ. Ogun tó dìde sí wọn látẹ̀yìnwá, kírú ẹ̀ má gbérí mọ́. Bá ṣe ń sọ fún Ògbómọ̀ṣọ́ kó kárí gbogbo ilẹ̀ Yorùbá, Ìlọrin ni o, Kogi ni o, Ìjẹ̀bú, Ògùn State ni o, Iléṣà ni o, níbo ló tún kù ní Èkìtì, Oǹdó, Èkó, gbogbo ẹ̀, Lagos State, everywhere. Kí àtúnṣe kó bẹ̀rẹ̀ sí ní dáadáa, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ká máa borí ọ̀tá, ká máa rẹ́yìn odi, ká ṣẹ́gun àwọn oníjàǹbá tó fẹ́ fèrú gba ìbùkún. Torí pé mo rí wípé nígbà tí mò ń kà á lọ, tí mo rí, torí mo ti rí nǹkan míì, ètò yìí lè fẹ́ máa gùn lọ. Má kà á níjọ́ míì. Ká tẹ̀ láwọn ẹlòmíì náà wọ́n gbé, wọ́n kà, wọ́n sọ. Ìjọ́ tèmi bá tún wà, màá tún ṣe, màá tún kà, màá sọ. Mo rí wípé àwọn ìlú Ìlọrin wọ́n ti gbógun ti Ògbómọ̀ṣọ́ rí. Àwọn Fúlàní wọ́n ti gbógun ti Ògbómọ̀ṣọ́ rí. So kò wá yà mí lẹ́nu fún ẹni tó ń sọ wípé Mùsùlùmí ni kí wọ́n tún fi jọba lÓgbómọ̀ṣọ́. Yorùbá, èélì Ọlọ́run, ẹ jẹ́ ká fura. Tá bá rí alábòsí tó ń sá sí abẹ́ ibì kan táwa ò mọ̀, torí a lè rí gbogbo ẹ̀, bó ti nǹkan wà nínú ẹ̀mí ká ṣe tó, ntọ́lọ́run bá ní ká mọ̀ la máa mọ̀. Àṣírí wọn ò ní bò. Gbogbo ẹlẹ́tàn, àfojúfẹ́ni, má fọkànfẹ́ni, abatẹnijẹ́, ilé wọn ò lè rojú, ọ̀nà wọn ò lè ráyè. Òyìdóborí, èélì Olódùmarè. Wọ́n ní bọ́ba yóò bá rí ẹ, tọ̀run wò ẹ́ lí rábì Ọlọ́run alágbá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ń ríyàn. Tí mo dẹ̀ ṣe máa ń sọ, tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, má ṣèkà. Ẹni bá bímọ sílẹ̀, má ṣèkà, má dòró o. Èyí tó bá ṣe láìmọ̀, Ọlọ́run kó dá kó ṣe àforíjì, kó fi àánú gbọ́ tiwa. Má joyè ẹni tó máa bàyàn jẹ́ fún èèyàn kan, tójú òun náà ló tún máa padà wá bá ẹ, ló máa tún sọ pé lágbájá ó ṣe báyìí, ó sọ báyìí. Ìwọ́de ní rúsídà tó ń dá nǹkan yẹn sílẹ̀. Ẹ kúrò nínú ọ̀nà ọbẹ̀ yẹn, ẹ yọ gedegbe, kẹ́ dúró déédéé. Tó bá lè sọ̀rọ̀ ń tẹ bá sọ, ẹ sọ. Tágbára àti payín bá wà lọ́wọ́ wọn, good luck. Tán bá ní ìmáàmù àbálàáfà àbò oníṣègùn àbí wòlíì tó gbó tó fẹ́ pa yín, ẹ jẹ́ kó pa yín, kó gbẹ́jọ́ yín lọ. Kán fi nǹkan sẹ́nu, kán fi bá yín sọ̀rọ̀. Ẹ sánbọ̀. Iṣẹ́ ọwọ́ mi ṣe máa ń sọ, Olúwa máa fi dá mi lẹ́jọ́. Mi ì mọ̀ tán nínú ẹ̀ṣẹ̀ 10 mo ní mo kó mẹ́wẹ̀ẹ̀wá. Láì gba àkókò wa, ẹ̀yin tìlú Ògbómọ̀ṣọ́, ẹ parapọ̀, ẹ fìmọ̀ ṣọ̀kan. Àwọn tá à ń wí pọ̀ láàrin ẹ̀yin náà, wọ́n pọ̀ nínú ìlú yẹn gan. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú, ìbàjẹ́ kò ní wọnú ìlú náà. Ìlú náà á máa tòrò lásìkò ọba tẹ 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 tuntun tó débẹ̀ yìí. Tí ò bá ti jọ́nú èrú ni wọ́n fi yan ọba fún yín. Bó tilẹ̀ jẹ́ pé ó láwọn tó ń yan ọba, mo ti kà lórí ètò Yorùbá tí mo ṣe kọjá, bọ́n ṣe ń yan ọba. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti jẹ́ àwọn gómìnà náà ń yan ọba, àdúpẹ́ pé wọn ò gbọ́rọ̀ sí àwọn alábòsí eléte lẹ́nu. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà lẹ fi ṣe, àwa ò mọ̀, ó yọ Ọlọ́run gẹ́gẹ́ bí nickname mi. Ṣùgbọ́n mo gbà á ládùúrà wípé kábíyèsí o, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ o. Wọ́n á mọ àsìkò tiyín sí dáadáa, ìlú á tòrò, ìlú á rójú.
Àgàn tí ò tí ì bí á tọwọ́ bosùn, á fi pọ́mọ lára. Ẹni tí ò rí jẹ tí ó Olúwa bẹ́ẹ̀ ni, tí ò rí jẹ tí ò rí mu lásìkò tiyín, àyípadà rere á bẹ̀rẹ̀ sí ní dé bá wọn. Wọn ò ní gbòkú wọlé, wọn ò ní gbòkú jáde o. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ ṣáà mọ̀, ẹ bàdúrà bá ṣe, kò sí dandan kí àwọn àgbà wa tán bá dàgbàdàgbà kán fọwọ́ rọrí kú. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ní ọ̀nà àti da Yorùbá rú lòun fẹ́ tọ̀, nǹkan wọn ò ní létò. Àwọn gan ò ní rójútùú ara wọn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo alábòsí eléte ilẹ̀ Yorùbá, ẹ ò ní sinmi, ẹ dẹ̀ ní báyìí. Gbogbo ẹni tó ní kí mẹ̀kúnnù kó má rí jẹ, kó má rí mu, àfàwà àfàwà, Olúwa ṣèdájọ́ lórí yín. Ìyẹn bẹ́ẹ̀ mọ̀ pé alábòsí wọn máa sá lọ ni tó bá ti di irú yẹn, wọn ò ní dúró búra, wọn ò ní dúró gbọ́rọ̀ èpè sí kínní. Kìdẹ́ ń ṣèpè, iṣẹ́ ọwọ́ oníkálukú, iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló máa jábọ̀ fún ìyẹn bẹ́ẹ̀. Ẹ ṣé bàbá mi Jìnàdù, mi ò lè ṣe kí n má kì yín, kí n má kọrin fún yín. Ẹ bá mi korúkọ ìyàwó abẹ́ẹ̀fẹ́ kan mọ̀ ni, mi ò bá yín wí torí oníkálukú ló ń protect ara ẹ̀, but àyálò náà lórin Jìnàdù mi àyànfẹ́ ọlọ́lá ọkọ ọmọlára. Bẹ́ẹ̀ nìkan wọ ṣòkòtò tó bá wọ kíjìpá, àgbàdá ńlá ló dá. Jìnàdù ó jù wọ́n lọ, ó ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe. Ẹ ìrítarígún bẹ́ẹ̀ ni láṣẹ ń tàgùn lọ́fà Jìnàdù bàbá wọn. Ẹ̀yin olórin, mò ń rí àrà tẹ́ ń dá o, àjọṣepọ̀ yín tẹ̀yin náà kò ní bàjẹ́, ẹ dúra yín mú. Tábàárí ṣọbọ́ lọ́yọ̀ké tó bá fẹ́ ṣọbọ́, ẹ fàgbàdo ha lẹ́nu tó bá fẹ́ ṣọbọ́, ẹ fi mọ̀ ṣe kan, ìgbà yẹn ni nǹkan yín máa máa róòlù, tẹ́ máa máa invite ara yín. Ẹ jọ̀ọ́ ẹ bẹ́ mi wá Bókòsì o, ẹ̀yin èèyàn, Bókó tẹ́ ṣó yìí wà láyé? Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá bàbá yẹn o, Bókòsì. Ẹ bá mi wá Bókòsì, ẹ jọ̀ọ́ o. Bókòsì. Ẹ bá mi wá. Àjọkẹ́ ń bolo tún yà sí, má yà sí. Torí ní 79, Bókòsì ló ṣeré fún mi, ìkómọ àkọ́bí mi. Ńgbà tó pọ́dún kan Bókòsì ni. Ẹ̀yin ọmọ Moonshine, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ijó lóhùn mi jó, ó tẹ bí mi tiẹ̀ ṣe ṣó gan kí n máa play ẹ Barrister, ó tó mi, ṣùgbọ́n n tó wà lẹ́yìn ọ̀fà ó jòjò lọ ṣe bí òwe ẹ̀yìn ìyá mi bàbá mi. Bókòsì bókó tẹbi tó bá wà, mo jẹ́ ní nǹkan. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́ ẹ kàn sí mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ṣé ẹ jẹ́ n play n tí mo gbọ́ nísinsìnyí láìpẹ́, ẹ jẹ́ kí n gbé kinní yẹn wọlé torí pé kíni tó bá ń dún ní òun mo yìí máa padà sí orí ti kinní, but ìyẹn náà ara ẹ̀ ni. Tó bá ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ jẹ́ kí n play ẹ̀. Tá ti fẹ́ wọlé ńsìn ni mo bá wọlé, mo dẹ̀ rí àkọlé yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ wá gbọ́.
Ẹ kúrọ̀lẹ́, ṣé ìrọ̀lẹ́ la wà ṣá? Ẹ kúrọ̀lẹ́ yìí, ìrọ̀lẹ́ la wà.
Lára àwọn tá a ṣe ń ṣe protest ní London bí báyìí ló ń sọ̀rọ̀ yìí o, àjọ wà ní.
5:30 Èní Monday, public holiday, ó dà pé 28th lè ní kí ni date yẹn? Today is the 28th of August 2023.
Mo fi yín sí suspense, àwọn tó bá ti mọ ohun yẹn á ti dá mọ̀.
Ó ṣe díẹ̀ tí mo jáde or tí mo ṣe any kind of recording. Basically torí pé it's part of the strategy. Just lay back and watch.
All the events around you.
How many minutes?
Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ àkàn gbogbo ẹ̀. Okay.
Ah, mo lè má lè play ẹ̀ tán torí ọ̀nà mo dẹ̀ ní mo fẹ́ darapọ̀ mọ́ wọn níbì kan.
Níwájú Ọlọ́run àti èèyàn tí ò fẹ́ ìlọsíwájú ló máa gbàdúrà pé kẹ́nìkan fail àbí káwọn kan fail àwọn. That is highly irresponsible. So àwa ò, èmi ò sí fún yẹn. I'm not for that. I'm not a praying person.
Mo lérò pé ẹ̀ ń gbọ́, Mr.
Ibi tí nǹkan dé báyìí sí, we've prayed.
Jinad.
I've prayed. Because when you think about the magnitude of nǹkan tá a need láti ṣe, this project deserves a lot of commitment. So bí nǹkan ṣe ń lọ.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o.
Anyway, gbogbo ẹ ti ń lọ bákan bákan, but ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tí ò báyìí tí notice wípé ọmọ yẹ ó ti ṣí gate, ó ti ń wo ọjà lọ́ọ̀kan, ẹni yẹn ò tí ì serious. Ó kàn rí wo ọjà òun ló kù.
Aṣọ ò bá mọ́.
Kí la tún lè sọ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá? Ọ̀rọ̀ Yorùbá very very vast in parables, in proverbs, in figure of speech and all of that. Another one tá a máa ń sọ òun ni pé ọ̀kẹ́rẹ́ wa ó ti dédìí ìrókò, kókàn máa gun ìrókò yẹn báyìí ni kójú ọdẹ wa dá. Problem wa ni wípé for some reason, somehow, I believe wípé a kàn máa ṣe nǹkan off the cuff, ó kàn dẹ̀ máa ṣiṣẹ́. It's absolutely absurd wípé a kàn rò pé a kàn máa ṣe nǹkan, a kàn máa ṣe nǹkan without concerted efforts, without the proper level of kind of like
Arrangement, planning.
Force of purpose. There's so much tó ń ṣòro ṣẹlẹ̀ ní Yorùbá Nation movement or agitation or whatever tá a bá pè lábẹ́ Professor Banji Akintoye tó jẹ́ pé it is downright embarrassing. It is abysmally embarrassing wípé àwa ọmọ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run fún wa ní ọgbọ́n. We are talented people. Ibi tá a bára wa yìí is such a disappointment. There's so much going on tó jẹ́ pé ó really wà beneath wa. It's completely beneath us. And kí ló dé fà á? It's because we don't have that core value. Core value, particularly pé
Yorùbá ń ronú ẹgbẹ́ káwọ́lẹ̀.
ká ní value wípé ká wà committed to a common goal. Personal goals ó ti kind of like overwhelm potential wa. Now, focus me at the moment, nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan is the performance of the kí ni mo tiẹ̀ lè gbé náà, the center tá à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, the set of people tó yẹ pé à ń gbàdúrà wípé kán step up, but mediocrity ni wọ́n fi ń ṣe afẹ́.
Ẹ má bínú, ẹ̀yin oní meeting wàá bá yín bẹ̀ o, ẹ má bínú.
It comes out as a fashion. It's kind of like a vogue. So everything tó ń ṣẹlẹ̀ ó wá dàbí joke. It comes out as a joke. It comes out as a comedy, tragic comedy, because it's so kind of like upsetting in a way, but at the same time it's bemusing wípé Ọmọ Yorùbá tó jẹ́ pé potentially we should be the giant of Africa. Tó máa sọ pé giant of Africa, tó máa sọ pé Nàìjíríà. I can proudly say wípé 60% of that accolade was generated by the Yoruba people, was exemplified by the Yoruba people. But put us in a position tó jẹ́ pé a fẹ́ ṣe nǹkan tí ara wa, ibi tí Achilles heels wa wà nìyẹn. We are so stunted. It is a tragic comedy. Now, Professor Banji Akintoye, for his age, I have a lot of respect for him. But beyond that, it becomes
Nípa ní kẹ́ sọ̀rọ̀, wọ́n máa gang up, wọ́n máa bú ẹni tó fẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Ṣé mo fẹ́ wà in denial?
Níbo ni ìlọsíwájú ti fẹ́ wá? Ẹ kú tí yín, ẹ tún continue kẹ́ máa bẹ́ẹ̀ bú ẹni bá sòótọ́ ọ̀rọ̀.
I won't be in denial. One of the biggest questions mo fẹ́ bèrè ni pé àwọn wo ló wà around Baba Akintoye gangan náà? Who are the people who are advising, assisting, controlling, And whatever else tó yẹ kí wọ́n máa ṣe in such a way tó yẹ pé wọn ò ní jẹ́ kí bàbá yẹn feel?
One way traffic.
Anybody who is around Professor Banji Akintoye, whether immediate or remote or near or whichever, they have let Baba Akintoye down and they've let Yoruba nation down. And gbogbo kíní yẹn is so obvious. It's just out there. You can see it. It's kí ló yìnbó tó yẹ, kí ló yìnbó, it's palpable.
Ẹnu sọ ìwọlé àná.
Kéèyàn máa tọ̀ wò bá, kéèyàn máa rí, kéèyàn máa. It's such a big failure on the Yoruba people.
Àwọn tí mo ẹ̀
Baba Akintoye, unfortunately, wọ́n kàn ń show wọn ọ̀bẹ ni pé he just does not have that capacity.
Lọ́wọ́ sọ́kọ̀.
And what still, èmi ò lè blame wọn pé wọn ní capacity yẹn too much, but àwọn tó wà around wọn, wọn compensate for lacking yẹn.
Bàbá oníbàbà.
Àwọn incidents kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé I believe it's just so beneath the Yoruba people. I'm a proud Yoruba man. I'm a proud Yoruba man, and I believe that I'm the kind of person tó jẹ́ pé mo understand human behavior in such a way tó jẹ́ pé my understanding of human behavior
Ẹ̀yin ní meeting tó bá tásìkò, mo lè gbé sí kí máa gbọ́ létí mi, máa bá yín lọ.
bí a ṣe ń select àwọn èèyàn Kò lè jẹ́ kí n feel bẹ́ẹ̀ ni pé we failed. But tá bá continue on this trajectory, tá bá dẹ̀ allow àwọn tó wà around bàbá àti bàbá àti whoever else, whether in the core or rings outside the core, ancillary or whatever, tá bá allow wọn wọ́n continue báyìí, àwọn kan ló fail, gbogbo wa la fail.
We go nowhere.
So me, for instance, I will speak up. I will say what's on my mind, not because I have authority, but because I have audacity.
I will have anything against.
Mo ní audacity. I will say, and it's not, I mean, ní audacity torí pé mo special. No, I'm not special. Mo ní audacity torí pé mo mọ̀ wípé it is a social duty, it's a social responsibility. I think I'm wise enough láti mọ̀ yẹn. Anybody tó bá ti lo 6 decades nílé ayé yìí, tí ò bá tí mọ, tí ò bá tí ní understanding bí society ṣe ń work, Then ẹni yẹn tó bá dájú lé ọ̀run, wọ́n máa mark ẹ̀ as ó fail part yẹn ni, ó fail, fail.
Pé kò tí ò bá gbọ́n kó nítọ̀hún ra Amẹ́ríkà o, ebi yóò kó lọ.
Program kan ṣe láìpẹ́ yìí, I'm trying to remember what was the program about. That's another problem. A kì í lè focus lórí theme. Bí a fẹ́ ṣe program kan, ká wá fix sórí program yẹn, ká lè máa ṣe program yẹn. Anyway, what I did notice, oh no, kíní ni wọ́n launch 100 radio, IOO radio, Ìlànà Ọmọ Oòduà radio. I hope I'm right. I hope we may get it wrong. But anyway, I can't be too. It doesn't really matter. Anyway, incident kan ṣẹlẹ̀. Incident yẹn ó serious because it is a repetition. Nǹkan tó ti ṣẹlẹ̀ rí ni. Now, let me quote what Professor Banji Akintoye said, and it's just symptomatic of the fact wípé we're not trying to build an institution, we're trying to build a person. And kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. When you're talking about even 5 million people, 10 million people, you cannot build, especially in this era of social media, you cannot build a nation around a person. You cannot build a nation around two people. You cannot build a nation around group.
In isolation.
You build a nation with salient ideology. Now, Professor Banji Akintoye, ẹ jẹ́ kí n ka nǹkan tí bàbá Akintoye sọ. Ẹ jẹ́ kí n kà. Wọ́n ní, "I am happy at the willingness of our people to follow direction that come from me especially." On pause. My directive now is, since we have a Yoruba man as president of Nigeria, we will not do anything to annoy him or irritate him or to frustrate him or anything difficult. Now, it's not verbatim, but at the end of the day, caption ta need níbẹ̀ ni wípé now since we have a Yoruba man as president of Nigeria, we will not do anything to annoy him, to irritate him, or to frustrate him, or anything difficult, blah, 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 blah.
You could decide.
Now, this is not the first time tí bàbá máa sọ̀rọ̀
Láti gbà
with that kind of context. And that context is absolutely unnecessary.
Wọ́n ní tí bàbá bá ti pa ẹ̀kọ́ sẹ̀, ẹ̀yin lẹ máa jìyà bẹ̀.
It is completely counterproductive. It is sycophantic and completely
Wọ́n ṣètò olóṣèlú àní kán bólóṣèlú jà wọ́n ní láti kọ̀ọ̀kan focus lórí nǹkan gbé dání.
kí ni òyìnbó tí mo lè lò bẹ́ẹ̀ yẹn o? It's completely ill thought through.
Èébú náà máa bú sìn yẹn next thing tó máa bú sìn wọ́n máa gang up.
So question mi sì ni pé àwọn wo ló ń support bàbá?
Ridiculous.
Àwọn wo ló ń
Òótọ́ ọ̀rọ̀ le fún wọn.
listen sí bàbá pé kí ni ideology bàbá? Now there's a bit of what I would have to call hypocrisy nínú ọ̀rọ̀ yẹn, because another incident ṣẹlẹ̀ not too long ago. Ó dẹ̀ involve Ọ̀túnba Oseni. Now, Ọ̀túnba Oseni did a program where he went on to say to Baba wípé since láti gba one of the things tí a fẹ́, we as Yoruba people, one of the things tó wà lórí list nǹkan tá a fẹ́ Is Yorùbá man at the helms of the affair of Nigeria. Ìgbà tí Ọ̀túnba Òsínì sọ gbogbo kí nìyẹn, bàbá Akíntóyè wọn kọ̀ọ̀kan ni pé, "No, no, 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 má sọ bẹ́ẹ̀ mọ́, bla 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 bla, this is ìgbà gbogbo gbà." Wọ́n ṣáà sọ gbogbo ẹ̀ lọ. I was impressed lórí program, kí náà sì máa ń pe program yẹn, One on One with Ọ̀túnba Òsínì, that kind of thing. At some point he seemed like he just wanted a personal access to Professor Banji Akintoye, and Professor Banji Akintoye obliged him a few times. It looks like recently Professor Banji Akintoye had thoughts like, this is not working. I don't know. Mo kàn ń Anyway, ọ̀rọ̀ tí Professor Banji Akintoye sọ ń bẹ̀ yẹn, ah man, ó ní agbára. Now, this is the interesting part of it. Drama kékeré kan ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹni tó bá notice, I notice. Mi ò fẹ́ fúnra mi ní wàhálà mọ́ pé mo fẹ́ máa fi evidence nǹkan tí bá sọ sórí recordings mi mọ́, because it takes a lot of time. I have a lot of recordings, mo dẹ̀ máa ń tọ́jú wọn pamọ́. So if it comes to a time tí anybody bá fẹ́ bá mi jiyàn, I will bring it out and I will show it. So I have a large archive of stuff tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation. I tell anybody bá sọ anything tí mo bá rò pé ọ̀rọ̀ yìí yóò dàbẹ̀ ni pé mo ní láti, I will keep it and I listen. I would listen to anybody. Mi ò, I don't really discriminate. I would listen to anybody. Wow, one of the people tí mo máa ń like láti listen to is Ọmọlúkà. Ọmọlúkà has a depth of thought, but unfortunately kò jẹ́ kí that depth of thought kó work fún in such a way tó jẹ́ pé ó máa project the purpose, the agitation wa for Yorùbá Nation. But each man to himself. Anyway, ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ ń bẹ̀ yẹn is not the kind of utterance téèyàn máa gbọ́ lẹ́nu èèyàn tó yẹ pé ó ti ní self-determination láti gba self-determination fún Yorùbá people. It just seems like Professor Banji Akintoye is working for the interests of Bola Ahmed Tinubu, because how can you báwo ni Báwo ni scale of preference yẹn ṣe work in such a way that you are defending the interest of Bọ́lájí Ahmed Tinubu?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo apologize. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ sáré mú nǹkan kan. Ẹ máa gbọ́ ètò lọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, because ó yẹ kí n wà pẹ̀lú àwọn but since tí mi lè tí Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí.
And then eléyìí tó yẹ kó wúwo lọ́wọ́ yín, tó yẹ kó òun ló yẹ kó wúwo. Scale of preference yẹn ó demand wípé interest ti Bọ́lájí Bọ́lá Ahmed Tinubu is secondary, kó yẹ pé interest Yorùbá òun ni primary. That should be your main goal. Interestingly, that is not the first time tí wàá máa sọ kí nìyẹn, but drama tó wá ṣẹlẹ̀ ni pé one very intelligent person bẹ́ẹ̀ yẹn, mi ò lè identify it because way tó fi máa ń ṣe streaming wọn, broadcast wọn and all of that, wọn ò ṣe pé kó jẹ́ pé automatically ó máa highlight ẹni tó bá ń sọ̀rọ̀. If it had been wípé wọ́n highlight ẹ̀, mi ì bá get orúkọ ẹni tó sọ̀rọ̀ yẹn. Now the guy went into panic mode and went on to say, ẹ àfẹ́ kí bàbá sọ̀rọ̀ jù. He knew wípé ọ̀rọ̀ tí bàbá ń sọ is completely against the whole principle wípé a fẹ́ gba Yorùbá nation.
Ẹ má bínú ẹ̀yin.
He tried to stop Professor Banji Akintoye, but Professor Banji Akintoye, tó bá ti wọ gear báyìí, àti stop wọn kò yá. These things are all there for everybody to see. So there's nobody out there who is trying to tell Baba, or Baba is not submitting himself to the salient kind of way tí èèyàn fi ń broadcast as a matter of mass communication. Professor Banji Akintoye is poor at mass communication. He is very poor at it.
Irú ọ̀rọ̀ yẹn ò yẹ kó jáde, especially nígbà tẹ́ ti sọ lẹ́ẹ̀kan rí. Now, I can't completely blame Professor Banji Akintoye for the second time around, because tó bá yẹ pé àwọn tó yẹ pé wọ́n lu first time tó ti ṣẹlẹ̀ yẹn ló yẹ kán sí lọ bá bàbá, kán explain fún bàbá pé ọ̀rọ̀ yẹn ò yẹ kó jáde lẹ́nu wọn, but they failed to do that. It's kí ni yóò gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe bẹ́ẹ̀ ni pé big deal ni, but it's not as big as bá a ṣe ń handle it. We have no plan. We are such a potential people. We're such a people with potential. Tó jẹ́ pé lack of order, lack of organization, lack of structure, lack of roadmap, lack of everything tó jẹ́ pé ó yẹ kó wà within the project
Wọ́n bá mi pín ètò yìí, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí pẹ̀lú ògo Ọlọ́run.
Been turned into trivial issues. Àwọn nǹkan tó yẹ pé ó yẹ ká gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, a máa trivialize ẹ̀. Àwọn nǹkan tó yẹ ká trivialize, a máa gbé bẹ́ẹ̀ ni pé it is a complete failure of intention in a sense, because tí èèyàn ò bá ní sense of order tí èèyàn máa fi play, tí èèyàn máa fi kind of like lo gbogbo functions tó wà around èèyàn, if you, kí ni ẹ̀mí la fẹ́ sọ? He who has no plan plans to fail. It's such a simple philosophy tó yẹ pé kò yẹ kí anybody ní problem pẹ̀lú ẹ̀. Everything tá a ti ṣe so far, à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. You're making the big error of thinking wípé àwọn màálù lẹ̀ ń deal pẹ̀lú. Àwọn northerners náà ń ṣe yẹn. Màálù kọ́, ẹ̀dá ọmọ èèyàn lẹ̀ ń deal pẹ̀lú, 60 million of us as an estimate. So it requires a lot of consideration. It requires a lot of concerted effort. It's not something tó jẹ́ pé nìkan máa gbé kárí. It is a failure of preparedness, like a preparedness. Kí èèyàn, you can't keep on doing the same thing over and over and over to expect a different result. Professor Banji Akintoye, you are doing the same thing over and over and over. You have people around you. Ẹ wo gbogbo wọn tá à ń sọ yìí, it's so simple. Tó yẹ pé àwọn ọmọ yín tó kàwé wọ́n yapa. Simple project management òun lẹ need. Àwọn ọmọ yín tó ṣe project management wọ́n sùn. Ó dá mi lójú, tá a bá jáde síbẹ̀ yẹn, we will find at least 10 of them. Èwo ló lè experience jù nínú wọn? Turn them into a team. Àwọn tó lè experience project management, turn them into a team. Kí ni àǹfààní wípé we have 120 groups to submit two people each, which means pé you have 240 people? Mo mọ̀ pé nọ́mbà yẹn, ẹ máa a máa like láti exaggerate lára nǹkan tó máa fà fún, but anyway, jẹ́ ká gba nọ́mbà yẹn bẹ́ẹ̀, which means you have 240 people sat in a cache who are supposed to be a component of our kind of intelligentsia. Kó wá jẹ́ pé irú nonsense báyìí, there's no way tẹ́lẹ̀ fi sọ fún mi pé you can't find project managers in this Yorùbá nation struggle. Tẹ́ bá ti rí project manager, ẹ kó wọn sí group kan, wọn ní láti máa ju 10 lọ. Ẹ wá ẹ àwọn tó ṣe political science mélòó kan, ẹ kó wọn jọ. Ẹ wá social psychologist mélòó, ẹ kó wọn jọ. Everything You need is within your reach. But gbogbo kíní yìí, ó dàbẹ́ pé it's kind of like symptomatic of hubris. Ṣẹ́rí, àwa kan ti wà dedicated, we are committed to this thing. Tó jẹ́ pé this is what drives my life right now. Tí bá believe, tí bá pé mo mọ̀, tí bá mọ̀ nínú ara mi pé I have the qualifications to máa trump anybody in such a way tó yẹ pé àwọn Peter àti need required professionals, experience, people, all those cogent human factors. Tí bá believe pé, but mo believe pé àwọn tó ní jù mí lọ wà níbẹ̀, but you are not hunting for the right people. You're not. Ẹ wá dé, ẹ máa sọ fún wa pé we are end of the ní àwọn wo lẹ ń bá sọ? Who? Professor Banji Akintoye, mi pẹ̀lú yín ti pàdé lẹ́ẹ̀mélòó kan, at least three occasions.
Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, mo kí yín o.
Gbàtẹ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, mo sọ fún yín outright wípé Bàbá Akíntóyè, ẹ bímọ arìndìn. Ẹ bá ń pè mí, ẹ bá ń sọ pé ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, I will accept you as my father if you were actually living up to that reverence.
Thank you for that.
But mo láti sọ fún yín pé Bàbá Akíntóyè, ẹ bímọ arìndìn, àwọn àwùjọ arìndìn. Tábàdákẹ́ tá bá ń wò àkàn wò ni o. Èmi ò fẹ́ kẹ́ ẹ fail. Tẹ́ ẹ bá fail, èmi fail, gbogbo wa la fail. Anybody tó bá ti wà ní helms of affair wa tó bá fail, gbogbo wa la fail.
Ẹ dẹ̀ ní fail pẹ̀lú ògo Ọlọ́run. Mọ́ ẹ listen sí wa.
So I'm not the kind of person who is looking for you to fail. But ẹ ti wá ṣe é débi ẹ ti dọ́kọ̀délé dání mọ́. Ẹ tún ti gbé tuntun kan jáde ńsìn, ẹ fẹ́ lọ ṣe oh God. Ẹ fẹ́ lọ ṣe kí náà ti ń pè rally ní Amẹ́ríkà. It's a good idea. It's a good idea because tẹ bá ṣe, maybe ẹ realize wípé popularity ti dwindle, and I'm being factual here. Tẹ bá ṣe tó bá wà successful, I will be so happy, but I'm a realist.
Mo kí wọ́n pàdé ní protest iṣẹ́ méjì mẹ́ta mẹ́rin pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ yìí.
I will nígbà tọ́rọ̀ bá dọ̀rọ̀ Yorùbá nation, I will not put myself in the section of
A jọ ń sọ̀rọ̀ nílùú bíbá.
Denial. I will not. But nǹkan tẹ́ fẹ́ lọ ṣe yẹn, there are prerequisites to everything téèyàn bá ṣe. There's a pre-plan kéèyàn tó ṣe nǹkan. The whole thing is so embarrassing.
Tí ò plan, no plan to fail.
Ẹ wo, ó yẹ kẹ́ ẹ ti apologize fún wa generally.
Good planning.
You should apologize wípé
I said that on one of my programs ní January pẹ̀lú gbogbo rubbish tí rántí rántí Dúpẹ́ ń ṣe.
you open the gates for Onítìrí láti wá destabilize nǹkan tó yẹ pé Ó wà delicate in the first place. Nǹkan tí ẹsẹ̀ múlẹ̀, ẹ tún lọ gbé wọn, ẹ tún lọ add ẹ̀ mọ́.
You knew.
Ó yẹ kí apologize yẹn. But tá bá ní kẹ́ apologize, mo sọ pé àwọn kan máa gbé mú agbègbè nìkan. But you are not looking at the bigger picture.
At all.
You don't understand. Gbogbo eléyìí tá à ń sọ yìí sí a kàn sọ because a fẹ́ kí máa believe pé àwọn kan àwọn weak, àwọn kan ibi máa tá tán ni. Tí bá dákẹ́, olóko tó sùn bí ọ̀lẹ ni o.
Èmi náà ta tán o. Kò ṣe pé àgọ́
Mò ń wòye ni. I am dedicated to this project big time. Mo lè fẹ̀mí mi tá.
Eh, Olúwa.
But pẹ̀lú gbogbo eléyìí tá à ń ṣe yìí, no, mi lè waste life mi. Martyrdom ò sínú yẹn. Heroism ò sínú yẹn.
Wọ́n bá léèyàn struggle nínú protest.
Foolishness ló wà nínú ẹ̀ ń sìn kí wọ́n sọ pé ah, mo fẹ́ fi ẹ̀mí mi ṣe anything.
One of the people a jọ ń pàdé ní Trafalgar Square.
Nah, mi ò lè fẹ̀mí mi ṣe.
Gbẹ̀du, ẹ lọ wo kíní profile tí mo fi sórí fóònù mi.
Nǹkan tí mo ready
Ìjọ ń wà ń bẹ̀.
láti risk fún Yorùbá nation,
Kì í ṣe mẹ́rin, márùn-ún tí mo ti darapọ̀ pẹ̀lú wọn níwájú Downing Street náà kìnnìkìnnì.
Under this No. So
Ẹ wá jẹ́ kí gbogbo wàhálà fẹ́ waste. No, no.
The whole thing is so disjointed.
Aláwọn tó kàn jókòó lé náà tó kàn yẹ pé wọ́n ń fọ́ mi lórí Káàrí wọn lẹ́ẹ̀kan rí.
Ẹ gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí àwọn kan. "Ah, kí ló sọ kíní kan kíní kan?" Ṣé ilé ayé yìí kẹlẹ́gbẹ́mẹgbẹ́ ni?
Wọ́n jura wa lọ tìjàkadì kọ́ o.
Ẹnìkan ní wọn tábàjé bá wọ níkà á dá kí everybody mẹgbẹ́ bàbá ẹ̀. It's not pé bóyá èèyàn ń try láti, it's not arrogance, it's confidence.
Kì í ṣe ti pé èèyàn lówó àbí èèyàn ṣe kinní kan.
It's confidence. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, we're just
We need to focus.
Báwo lẹ ṣe ń jókòó tẹ́ ẹ̀ ń work out?
We have to.
Báwo lẹ ṣe ń ṣe assessments? What is What is the way tẹ́ fi measure progress?
Where are we going? Níbo là ń lọ? Kì í ṣe pé kéèyàn kan sọ̀rọ̀ kó advice kẹ́ mú pọ́nkán kẹ́ bẹ̀rẹ̀ sí ní bu kẹ́ gángọ̀.
We're not doing very well.
No.
Ah, nǹkan, how do you do that? Kí làwọn indicators tẹ́ ẹ̀ ń lò? Because it's so simple to look at what's happening and come to a conclusion wípé you need to step up.
I need èébú.
But bí mo ṣe sọ, mi ò òun ló fẹ́ wọ̀ yìí abẹ́ ilé ayé la wà yìí, orí grass ni mo wà yìí. I want us to succeed, but success ò kí ń wá bẹ́ẹ̀ yẹn. Success kì í ṣe nǹkan orí ahọ́n. It takes concerted effort. Gbogbo ọ̀tẹ̀ ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, we cannot get Yorùbá nation under you. A lè get Yorùbá nation worse still lábẹ́ Onítìrí. I mean, how do you, Onítìrí is such mo wà careful kí n má lo language because mi ò ní láti bú anybody, mi ò dẹ̀ ní láti ṣépè fún anybody. It's just a waste of energy. It's a waste of kì í ṣe pé energy ò sí ń bẹ̀ yẹn lọ́dọ̀ Onítìrí. Onítìrí could have been somebody tó yẹ pé a máa lò to the advantage of Yorùbá nation. But the woman actually turned out to be a terminator. But at the end of the day, like I said earlier on, ta ló ṣí gate fún? Who let the enemy in?
A kí gbogbo ilé o.
Now, one of the principles that she's working on, she expects wípé kí ọmọ Yorùbá kọ́kàn dàjáre àti ṣe declaration A máa ṣe kíní kan.
Ẹ má bínú, ẹ má bínú.
It doesn't make any sense. It is an insult to the intelligence of our society. How does this woman expect pé on the basis of ṣẹ́rí proof of progress tí mò ń sọ yẹn, àwọn èèyàn kan máa jáde, wọ́n máa bú àwọn ọba, wọ́n máa bú àwọn ìjòyè, wọ́n máa bú kíní kan kíní kan. Nǹkan tí ẹ̀ tí instill nínú àwọn èèyàn ni wípé when you have a majority, àwọn ọba gan máa mọ̀ pé serious, wọ́n á join ní. Yorùbá philosophy tó wà ní Yorùbá ó serious gan. Wọ́n ní ọmọ tó bá ṣípá ní ìyá ẹ̀ máa gbé. There's no way tẹ́ bá capture 45% of the Yorùbá people tó ready láti lọ. One of the indicators tẹ́ máa rí
Ẹ jẹ́ ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ ilé ìlà kúkú máa gbọ́ délẹ̀, Màá padà wá later láti wá continue, torí mo ní láti parapọ̀ mọ́ wọn lórí Zoom náà ní meeting mi.
change side. I can promise you that much. It is so simple láti understand. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń lọ. Moment tẹ́ bá ti dé stage kan,
But ẹ máa bá mi follow eléyìí, kẹ́ pick nínú ẹ̀.
which is probably ẹ jẹ́ ká mú State legislature for instance.
People decide, please.
Kẹ́ wá rí i pé àwọn tí ò sí pé tí wọ́n sí ní tí wọ́n ṣe member of house at the state level, wọ́n á bẹ̀rẹ̀ sí wá shift sí Yorùbá nation. Ẹ jẹ́ ká mú Ọ̀yọ́ State for instance. Kẹ́ wá rí bóyá bí five ex honourables or whatever kí wọ́n á dàpọ̀ mọ́ Yorùbá nation. Nǹkan tẹ́ máa notice ni pé at the local government level, Some of them will start moving across wípé, ah, kíní ti ń change o. By the time they wọ́n bẹ̀rẹ̀ sí ní mú 50% of the populace, ẹ find out wípé even at the federal level, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí máa move, wọ́n máa move, wọ́n máa move, wọ́n máa wà disturbed. Tẹ bá dé level kan, political carpet crossing ó máa ṣẹlẹ̀. Àwọn ọba fúnra wọn, wọ́n á move. Àwọn indicators téèyàn bá sọ fún mi pé ẹ àti ń ṣiṣẹ́, àti ń ṣiṣẹ́, ẹ we are getting there, we are coming to the end, ẹ kàn sọ̀rọ̀ lórí eréfèé ni. Mi ò stupid. Foreign policy máa ti bẹ̀rẹ̀ sí máa show, foreign policy UK, foreign policy Ghana, foreign policy Canada, àti wọ́n á ti máa sọ àwọn nǹkan kan tí máa ṣẹlẹ̀. Wọ́n á pè àwọn people is serious. Kẹ́nìkan á jókòó kó máa pé, "I swear, ah, bàbá tí ń ṣiṣẹ́ gidi, ah, àwọn iṣẹ́ tó ń ṣe, ìgbésẹ̀ tó ń ṣe." You have no idea of the scope of global politics tẹ́ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Even in economics, tẹ́ bá gbé débì kan, ẹ máa rí àwọn èèyàn industrialists, àbí kí ni ká pè wọ́n, trade, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa wá bá yín, wọ́n máa wá bá yín, wọ́n máa wá bá yín pé, ah, ó dàbí pé ẹ ti ní progress o. Àwọn indicators tẹ́ máa fi mọ̀ yín pé ẹ ti ń progress nìyẹn. Àwọn tẹ́ ẹ pé jáde tó ń ṣe front line yẹn á jókòó, kò ní dáa fún yàrá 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 yàrá. What is that?
Èkú ṣá. I don't know.
So you haven't done anything to progress our endeavor. Our struggle hasn't, in fact, ó lọ ó reverse ni instead kó máa go forward. It is simple. It's simple láti ṣe assessment yẹn, ó simple láti accept it, ó dẹ̀ simple láti ṣe ẹ take corrective measures. Ẹ wá jáde, ẹ ń sọ fún wa, ẹ jẹ́ sí kú kakíní yẹn, because ìgbà tí mo tẹ́ ẹ ń sọ báyìí, I was annoyed, and anybody tó bá believe in Yorùbá nation struggle, tó yẹ pé bàbá Akíntóyè tó ń wo bàbá Akíntóyè tó ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kẹ́ni yẹn wà pissed off. It's as if wípé you don't know who you are working for, or you don't know. Ẹ kàn rò wípé ọmọ Yorùbá, pé ẹ kàn máa kó wọn as political commodity, political capital. Ọlọ́run ló dá wa náà nà ó. Èmi á sọ tèmi tí máa sọ. Mo ti gba èpè, mo ti gba ebú, mo ti ṣe kinní kan, but I know what I'm talking about and I know I am right. So nígbà tẹ́ máa sọ, "I am happy at the willingness of our people to follow the direction that come from me, especially my directive now is since we have a Yoruba man as president of Nigeria, we will not do anything to annoy him." Èwo ló kàn yín pẹ̀lú pé wọ́n annoy ẹ̀? For crying out loud. Èwo ló kàn yín? Ṣé mi ló yẹ kí wọ́n allowed? Or 7,000 of my peers? Èmi ló yẹ kẹ́ máa ṣiṣẹ́ fún me. Me, I'm the one tó ń gé ọwọ́ ẹ̀ méjèèjì. Tí Fúlàní tó ń gé ọwọ́ ẹ̀ méjèèjì. I am the one tẹ́ ń ṣiṣẹ́ fún tí Fúlàní gé ọwọ́ ẹ̀ méjèèjì. I'm in my 50s. I'm in my 50s. Wọ́n gé ọwọ́ mi méjèèjì. I was born with two hands. Mo ń fi àdá ṣánko. Mo ń fi ṣíbí gbóúnjẹ sẹ́nu. Tí n bá lọ toilet, màá gbọ̀nsẹ̀ fúnra mi. It is me you're working for, torí pé now mi ò lọ́wọ́ mọ́ láti ṣe anything. I have become useless. Ọ̀rọ̀ mi ti wá di ikú yájẹ̀sí lọ. And you are talking about Tinubu? Are you for real? Ẹni tó dìde tó fẹ́ máa bá yín sọ pé, "Ah, bàbá, ẹ wá máa lọ, ẹ wá máa lọ."
À ń tọ́ra wa jù. Most of us don't even have self-determination. Our own personal self-determination. Èmi ní self-determination. Most of us don't have self-determination. Ẹ lè fẹ́ gba self-determination fún èmi ló yẹ kẹ́ gba self-determination fún, níbi tó yẹ pé mo wà desperate títí títí títí, mo mú ọkọ̀ kúrò nínú ìlú mi, my own God-given country, because mo mọ̀ pé mo ní potential. Mo wá kúrò nínú ìlú mi, mo wá lọ sí àgbègbè Nàìjíríà, mo wá wọkọ̀ kúrò ńbẹ̀, mo wá ń travel lọ lórí desert, mo wá kú sí desert. Èmi lẹ̀ ń ṣiṣẹ́ fún. I am the consideration. I am the one tó yẹ pé mo manage, mo kọjá lórí desert yẹn. Ìgbà tá a máa dé Mediterranean Sea, mo mú mi yó. I am the one tẹ̀ ń ṣiṣẹ́ fún. I am the one tó jẹ́ pé wọ́n sun ọmọ mi mọ́lé, mò ń gbókú ẹ̀ dání. I am the one you are working for. I am the one you need to think about. And there's 60 million of me as an estimate. But you are working for Tinubu. We are worried about Tinubu. Tinubu seems to be your scale of preference.
Tán bá ní Professor Akintoye lọmọ ọmọ yín kan wá kó wá ṣe president, Tinubu máa lọ mú. Why? Because ó ní experience, ó dẹ̀ ní guts. What he did in 2013 to 14 is a miracle. Yeah. How many of us have ever achieved anything like that? Kó irú ògiri jọ, kó wọn jọ, kó gbogbo owó South West lọ ṣe, wọ́n lọ sọ Buhari di president. Wọ́n dẹ̀ win the majority in the House of Representatives and the Senate. Ah, ah, bah, that's a big thing. Tán bá ní kí èmi Bánjí Akíntóyè ní in a normal situation pé kí n lọ mú èèyàn kan wá, òun ni màmá wá lọ. Ṣùgbọ́n things are not normal. We Yorùbá must not remain in this country. 2023 ò ní í ṣẹlẹ̀ nílẹ̀ tiwa.
Lè sọ fún yín. Ẹ̀yin kan náà lẹ jáde níjọ́ wo yín báyìí tẹ́ ẹ attack. It's an attack. It's an attack. Ẹ attack Àjàkáyé. Ẹ ń sọ̀rọ̀ nípa Ìjìnlẹ̀ Marcus. It's as if wípé ẹ tiẹ̀ mọ level tẹ wà. Oh no, it's as if pé ẹ mọ level tó yẹ kẹ́ wà. And that is only happening because you don't have self-esteem. It's as simple as that. You don't have the idea of the magnitude of the purpose tó yẹ kẹ́ serve. How would you be on a program tẹ́lọ̀ fa wèrè lọ́yàn? That is the best way to say it. Why? Àwọn olówó advice yín. Do you actually script ló yẹ kẹ́ máa follow? Nobody should leave you unleashed. It's just pretty amazing. Tẹ́ ẹ bá ní gbogbo àwọn YSDM síbẹ̀, tẹ́ ẹ ní ìlànà síbẹ̀, and this is the best you can do, then we are in trouble. Okay, lẹ́yìn yẹn, kí ni next one tẹ́ ṣe? Ọ̀rọ̀ bàbá Professor Adeniran. Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Disappointment.
Now, initial incidents, nígbà tá a find out wípé Professor Adéwálé Adéníran may be a turncoat, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó choose láti ṣe kíní yẹn, Wọ́n jáde, wọ́n ṣépè, wọ́n pariwo, wọ́n ṣe. There was no need for that. Ẹ expose the weakness yín ni. There are times when you have to.
Ẹ̀yin èèyàn mi, tí bá ní mi ò ní sọ̀rọ̀ níbi tá a dé yẹn, á jẹ́ pé mi ò yìí gbọ́ ohun tí à ń gbọ́ yìí, mi ò yìí gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bí n ṣe fẹ́ wọlé ni mo rí bí mo ṣe sọ. Ṣùgbọ́n Yorùbá sọ wí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Ẹlòmíì ó lè wò ó pé, well, bọ́lọ́run ṣe dá, má jẹ́ n sọ̀rọ̀ lórí kinní. Ṣùgbọ́n gbogbo èèyàn ò lè rí bákan náà. Nǹkan tí Adéníran ṣe, bàbá, kò bọ́ sí i. Tán bá yọ ìpín lójú, ó yẹ kán fi wọn ojú ni. If not, ẹlòmíì náà tó ìkú ń bẹ̀, wọ́n á lérò pé àwọn àtúnṣe wọn àmùjẹ kí náà máa ṣe, wọn kúkú ní sọ̀rọ̀. Nǹkan tí ẹni yìí ṣe is out of order, débi pé kí àwọn èèyàn tán gbéṣẹ́ dání tó bàjẹ́ má sọ̀rọ̀. Wọn ò ní sọ kí ni, wọn ò lè sọ kí ni. Bó ṣe kọjú sí ẹ̀yin lẹ sọ yẹn. Ṣùgbọ́n pé ah, ń tẹ́ ṣe yìí, ìrìn àjò yìí, ẹ̀yin náà pẹ̀lú ọ̀rọ̀ tó dàrú, wáì tá fi ń sọ̀rọ̀ sóní three den tábà ní sọ̀rọ̀ sí i. Ẹ go on song.
Go to the other side.
Weakness kọ́ nìyẹn at all, not at all. Àwọn olóṣèlú gan wọ́n sọ̀rọ̀ téèyàn bá ṣe nǹkan láàrin wọn.
Èmi, when I listen to people, mo máa ń listen as if bẹ́ẹ̀ ni pé mo fẹ́ gba information ni, so mo fẹ́ wo presentation àwọn èèyàn. This is not the way to present nǹkan tá à ń ṣe ní Yorùbá Nation.
Excuse me.
Eléyìí tèmi náà ń ṣe yìí, mo máa jù sínú ilé local ni. I won't go out and stream it. Mi ń ṣe program, mi ń ṣe program, strategy ni.
Yeah, it's up to you.
Okay, Baba Professor Adeniran ṣe nǹkan tó máa ṣe, ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ ń pariwo.
Yes, we have to.
It comes across bẹ́ẹ̀ ni wípé you are jealous.
No, you don't call that jealous.
Ó dà kí nìyẹn? Ó dàbí jealousy ni.
No. No.
Because how do you know pé máa ń ṣe gbogbo nǹkan tí ò da, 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 gbogbo yín dẹ̀ dákẹ́?
Oh, bóyá mi gbọ́ dáadáa tẹ́ ń sọ.
Ah, mo wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Tó bá tún sọ, mo wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Tó bá sọ, mo wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Ọlọ̀tẹ̀ ní.
No, you don't. No, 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 no.
Ọlọ̀tẹ̀.
You accept that. You don't have to use that type of language or the jealousy. You kí ló ń jealous nínú pé èèyàn ṣàgàbàgebè, èèyàn fèrú gbàbùkún, èèyàn wọlé lọ́nà àìtọ́? Àwọn tó sọ̀rọ̀ ẹ lè sọ fún wọn pé wọ́n jealous in what way? Bóyá ẹni tó bá jọ ń du owó la lè ní wọ́n táṣìírí ara wọn kó lè bọ́ síra wọn lọ́wọ́. Ẹ lè sọ pé àwọn tó ń sọ̀rọ̀, tó ń rìnrìn àjò tó ń dàrú, wọ́n jealous. So no, ẹnìkan gbọ́n tán ibi tó kọ sí ẹ̀yìn nìyẹn. Ó yá, go on sọ̀hún.
Ẹ ti da Yorùbá Nation. When you know ẹ máa lọ kówó jẹ.
Ìyẹn kọ́ ló dàrú, bàbá yẹn gan ló dàrú pẹ̀lú Onítìrí. So ẹ sòótọ́.
When you know pé ó ṣe nǹkan tó yẹ kó ṣe, there are ways of controlling the situation láì máa pariwo in such a way tó yẹ pé máa diminish project yín. Ẹ wá jáde.
Igi burúkú wọ́rọ́kọ́ tó fẹ́ dáná rú, wọ́n á sọ ọ́ síta.
People talk without reasoning.
Ó ti da nǹkan rú náà.
People talk without reasoning. Okay, ẹ jẹ́ n fún yín ní example mélòó kan àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Normally, tí máa fẹ́ tí mo ṣe recording yẹn, tí màá wá lọ máa yọ gbogbo, mo ní gbogbo recording yẹn sílẹ̀, but I'm not going to go through that trouble anymore because à ń ṣe ọmọdé mọ́. Everybody has the ability to be introspective, and if you choose not to be, then you are a waste to the Yoruba Nation struggle. One guy came out, ó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ wò ó báyìí pé kí ni value program tẹ́ ṣe yẹn? No, ẹ má yẹ kí n sọ pé kí ni value program tẹ́ ṣe yẹn, màá kára mi mọ́ yín, because being sensible, I'm going to take part of the blame. Torí I was once part of Yoruba World Media.
But I took a step back, but mo mọ ibi tí mistake tèmi náà wà.
Ah, yeah, that's right. Because ìrìn àjò yìí, àjìjọ rìn ni. Bá àti ẹ̀ sí pé à ń darapọ̀ mọ́ group kan àbí ìkejì tó ní kálukú lé ṣóńṣó pé mò ń wo ibi tẹ́ ń lọ. But à ń faraṣẹ́ náà tá à ń lọ kákàkiri, tá à ń ṣe protest nínú òtútù, nínú oòrùn, June 12, igbá ni, àwo ni, àjọ wà ń bẹ̀ ni. Tá bá wá rí èèyàn kan tó torí owó tó dàrin àjò rú, kán má wàá sọ̀rọ̀ nípa ẹ̀. No, that's your own opinion. And inú mi dẹ̀ dùn pé ẹ accept pé you are part of the group.
Mi náà máa count ara mi as one of the people who erred. Now, number one, killer, there was no need for that program.
No need.
Because ẹ kàn highlight vulnerability yín.
No.
Ẹ highlight weakness yín, ẹ highlight disorder.
No, mi ò ní accept yẹn. APC, téèyàn bá ṣe ohun tí ò dáa, wọ́n máa, àwọn kan máa wà lọ́nà kan, kan máa wà lọ́nà míì, tó máa panu pọ̀, tó máa sọ pé lágbájá kan ó ṣe báyìí, tẹ̀mẹ̀dù kan ó ṣe báyìí, tó máa sọ síta. Wọ́n á dẹ̀ tún wá bọ́n ṣe máa parí ẹ̀. Kéèyàn sọ wípé weakness ni PDP àti Wike ní ohun tán jọ ń fà, tán yìí ń fà tí gbogbo ayé wọn ò ṣe nínú ilé náà, gbangba náà ti ń ṣe é. And láti máa pa nǹkan burúkú mọ́ra, if that is the way you see it, no, another people wọn ò lè rí the same way. A mọ̀ pé bàbá tí ń pa mọ́ra pa mọ́ra ká fi dúdà bàbá, a lè má gbọ́n ta, but torí ọ̀rọ̀ olówó dé pẹ̀lú bóyá ẹni tí wọ́n fẹ́ kó change ọwọ́, you can call that maybe, I don't know what you want to call that, but wípé àwọn tí wọ́n bọ́ síta sọ̀rọ̀, wọ́n ní láti sọ̀rọ̀. You said Baba should come out and apologize to us because of what has happened ní last year nípa ọ̀rọ̀ Onítìrí. The same thing, tí kinní bá lọ jù bá lọ, ẹ̀mí bàbá lè lọ sí, wọ́n lè pa bàbá níbi tí wọ́n gbé dé, wọ́n lè pa bàbá níbi tán gbé dé, tóró ti ju nǹkan tí ẹ̀ ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí lọ. Go on sọ̀hún.
Now imagine somebody coming out during the program, kí wọ́n máa sọ wípé ẹ omi ìwẹ̀ náà fi ń ṣe oúnjẹ fún bàbá Akíntóyè. Are you for real? Are you telling us that now? Ẹ àtìgbà tó ti kó kúrò, orí ò fọ́ bàbá Akíntóyè mọ́. Gbogbo ẹ̀ kò tiẹ̀ make sense rárá. And Yorùbá wọ́n ní tó bá tọ́ tó bá.
No. Tí nǹkan bá ṣe wọ́n tán rí pé wọ́n ń ta síra wọn, dandan ni kí wọ́n bọ́ síta kán sọ̀rọ̀. Tán bá sọ̀rọ̀ síta, a máa rí àwọn tó máa ṣe ìwádìí pé ṣé òótọ́ ni kinní yìí àbí kì í ṣe òótọ́. Ṣé bẹ́ẹ̀ ni tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà claim yìí pé yes, bàbá ti ṣe dúdú kan, ó pa màálù, tó ní tìrí náà bọ́ síta tó sọ̀rọ̀, tó ní wọ́n pa dúdú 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 ní gbogbo ẹ̀. Mo yìí play lórí show mi tí mo tiẹ̀ rí lánàá, tó ní bàbá Adéníran wá sọ pé wọ́n ń ṣe dúdú. You have to blame both of them and tó bá ṣe mistake, kì í ṣe pé you don't call that weakness. No, kò sí ẹni tí wọn kì í jà tán ń gbéra wọn síta. Wọ́n bá ṣe parí, wọn parí. Bí èdè ṣe parí, oníkálukú jápa.
Ìka àbùkù sí ẹnìkan, mẹ́rin tó kù ìwọ ló kọjú sí.
Excuse me.
Bàbá ńlá philosophy ni. Now, mi ò mọ age Professor Adéwálé. Nínú ibẹ̀ náà lẹ́tí wọ́n ń pariwo káàkiri, kì í ṣe professor, kì í ṣe doctor ni. Àti doctor àti professor,
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Àtìgbà tẹ́tí mú ẹ̀ lè sọ jáde.
Ìgbà táwọn náà sọ jáde yẹn.
Àwọn nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn.
Ẹ̀hẹ́n, mo gbà yẹn pé ó ti yẹ kán sọ bàbá àwọn bàbá nǹkan kan. Bàbá ò lè bọ́ síta kán correct yẹn náà pé lágbájá ò kì í ṣe professor dépò tá a máa mọ̀ àwa súnmọ́ wọn ni. Àwọn ẹyẹ kí náà ti ń pè é?
Ó ya fọ́tò, kò ya fọ́tò, ẹ ra sílẹ̀.
Ọba Ilé Ifẹ̀ náà lè mọra wọn dáadáa, kán mọ̀ di ara wọn. Bàbá ò mọ̀ kán tó fi ṣe gbákejì náà.
Ẹ lọ ṣẹ̀ṣẹ̀ lọ highlight profile yín tí ò dáa.
No, you need to
Program tẹ́ ṣe yẹn ń sìn, mo sure pé more than 15,000 people lórí.
Doesn't really matter.
Ẹ ṣí weakness yín sílẹ̀ kí.
No, you don't call that weakness.
Kí ló ṣe fún Yorùbá nation? How does it promote Yorùbá nation? How does it progress Yorùbá nation?
Ó bàjẹ́ ni, ẹni tó dẹ̀ bàjẹ́ náà gbé síta.
Ẹ wá ń sọ̀rọ̀ lọ, Ẹ ń sọ̀rọ̀ lọ. As far as I can tell, Professor
Ẹni tó bá rìn àjò jẹ́ wọ́n láti gbé síta kẹ́lòmí má ṣerú ẹ̀ mọ́.
Professor
Owó rédíò, gbogbo everything, ó ní nǹkan ṣe nídìí ẹ̀ náà.
Àgbàlagbà làwọn méjèèjì jẹ́ sí àwa tẹ̀ ń ṣe program. Tá à ń ṣe program, àgbàlagbà náà jẹ́ sí wa.
And so what?
Ẹ wá sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ bọ̀.
Àgbàlagbà tó lọ join ọ̀tá, hey, hold on please. Àgbàlagbà tó lọ join group mi tó mọ̀ pé bí ọ̀tá tó da nǹkan rú fún Yorùbá nation, tó lọ ń tùtùkùtù gbogbo àṣírí bàbá àwọn anágbàlagbà làwọn méjèèjì. Please, mi ò gbọ́ sí òyìn tẹ́lẹ̀.
Are you alright? Should make sense.
Ó make sense, lot of sense.
Simply because he wants to favor a singular person?
Yes.
Another one tún jáde. Ó ní àgbà ò kọ́gbọ́n.
Yes, you said àgbà méjì. So àgbà ọ̀kan gan, let me listen to you.
You are
Maybe òyìn ń bọ̀ níbi tí mò ń lọ.
In 1935 from a person born in 1942. Ẹ wá ń lo vituperation according to language kan tí bàbá Akíntóyè sọ nìyẹn. Ẹ ń lo ebú. Ẹ wá ń sọ pé àgbà ò kọ́gbọ́n.
Kò kàn, Yorùbá ló sọ bẹ́ẹ̀, kì í ṣàwa la sọ bẹ́ẹ̀.
Ẹ tún ní atókùmákù amọ̀nà òun máa lọ.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
How do you work that out? How does that become the language of ọmọlúwàbí tó jẹ́ pé ó gbọ́n?
No.
Another one.
No, you don't ṣọmọlúwàbí síbi tí ò yẹ kó ṣọmọlúwàbí sí. Ẹ máa sọ ẹ́ dọ̀dẹ̀ ní kápẹ́ẹ̀tì.
Mi mọ nǹkan tó fún yín
That is good, àpà ló ń jẹ́ bẹ́ẹ̀. You don't call that ọmọlúwàbí.
Idea wípé
Ẹ yọpin lójú, ẹ fi wọn jù náà.
you can go around intimidating people.
Ẹ fi wọ́n.
Ẹni náà máa sọ̀rọ̀, èmi ló ń bá wí. Ó mọ̀ pé èmi ló ń bá wí, èmi náà dẹ̀ mọ̀ pé èmi ló ń bá wí.
Ta nìyẹn?
Ó wá ní
Because oníkálukú ló béèyàn wí náà.
Ó ní òṣùwọ̀n ẹ máa tó kún, òṣùwọ̀n tèmi máa tó kún. Professor Banji Akíntóyè, lọ jókòó tí Professor Banji Akíntóyè, kó sọ fún wọn, kó béèrè lọ́wọ́ wọn.
Pé
At least on three occasions ni mo ti bá bàbá Akíntóyè sọ̀rọ̀ directly. Tí n bá rí bàbá Akíntóyè live, máa dọ̀bálẹ̀, máa kí wọn.
Of course. Akúnlẹ̀ akíwọn.
Ọwọ́ tó bá nà sí mi, òun ni màá dá padà.
You see, ọwọ́ tí ẹni tó ń sọ̀rọ̀ ẹ náà ti wá la máa nà padà náà.
All due respect máa fún wọn. But when it comes to Yorùbá nation, àwọn bàbá mi pọ̀ o.
Bàbá wa pọ̀, ìyá wa pọ̀.
Àwọn bàbá mi tí ò rí pension wọn
Tó bá jẹ́ bàbá dáadáa, tó jẹ́ ìyá dáadáa. Mi ò ní ìyá ara mi, mi ò ní bàbá ara mi.
Àwọn bàbá mi tó tí ò lè kúrò nílé. Àwọn bàbá tó fẹ́ jẹun Lèmi fẹ́ ṣiṣẹ́ fún.
Mi ní bàbá igi wọ́rọ́kọ́ dáná rú, mi ní ìyá igi wọ́rọ́kọ́ dáná rú.
Mi ò fẹ́ ṣiṣẹ́ fáwọn bàbá tó fẹ́ jẹ àwọn ọmọ mi máyé.
You see now? But you káwa ṣiṣẹ́ fún àwọn tí káwa ṣiṣẹ́ fún àwọn tó jẹ́ pé ọba ló rán wọn wá, tí wọn ò mọ̀ rí tẹ́lẹ̀, tó lè gbà tọwọ́ tẹsẹ̀.
So ìwọ wá dìde, mo sọ pé mo kàn wò
You just think about that. Look at that from that angle.
Olú ẹ̀ lọ, mo wò bọ̀, mo kàn wò pé
Wọ́n fọdún mélòó ṣiṣẹ́, ó rápálá sáàárín wọn. And you Are you expecting us not to talk?
Symptom elébi ni.
Níta ni?
Symptom of sycophants.
Well, ẹ̀yin èèyàn mi, èmi ò lérò pé gbogbo èèyàn tó tẹ̀lé wọn nírìn àjò yìí lelébi o. Mi ì dẹ̀ lérò pé gbogbo ohun èèyàn tó sọ̀rọ̀ sí ohun tí bàbá Adéníran ṣe yẹn lelébi. Tálà bá pè lélébi, ṣé ni tó torí pé ó fẹ́ bà tàwọn èèyàn kan jẹ́, ó lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn kan, according to bó ṣe sọ, wọ́n forúkọ wọn sí account, wọ́n ń gbowó, ó wá di pé wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ wọn, wàhálà wá dé, wọ́n fún àwọn èèyàn, àwọn èèyàn fún bàbá àtàwọn èèyàn lówó lójú wọn, wọn ò mọ̀ wọ́n pé kọ́ ka wọ́n pọ̀ mọ́ wọn, wàhálà dé, ìjà dé. And you are calling that weakness? No, you don't use that language, for God's sake. Go on.
Àwọn èèyàn tó bá dẹ̀ ti ń behave bẹ́ẹ̀ yẹn, wọ́n máa rí nǹkan tó ń go wrong báyìí, wọn ò ní lè sọ láíláí because elébi ni.
Báwo? You are part of it because the way you started, I do agree with you. But nísìnyí, níbi tí ẹ ń lọ yẹn, no, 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 mi ò agree.
Jẹ́. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Bàbá Adéníran ní pé ká wá investigate, ká ṣe kíní kan. I was part of the people
Bàbá kọ́ ló bọ́ síta sọ̀rọ̀.
Ká work out nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn èèyàn tán rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà sọ̀rọ̀ síta. Up till now, mi ì mọ̀ bóyá bàbá ti sọ̀rọ̀ lórí wọn. Mi ò gbèjà wọn, tẹ́mi bá rí ni máa sọ o.
Bàbá Akíntóyè gate crash proceeding yẹn. Nobody invited him. Ó lẹ́ni tó ṣe mistake tó yẹ pé kò dára ẹ̀ lójú. There was no need to let Baba Akintoye in. It was not a meeting he was invited to. He didn't need to be there. It was a select committee if you want. It was a probe, a probing panel if you want. Whether he had authority or didn't have authority, that is not the point. The point is he was not invited. Wọ́n wá dé, wọ́n wá ń ṣe bí thugs. But wọ́n sọ fún yín pé
Àwọn wo nìyẹn? Àwọn wo náà ṣe bíi thugs? Ó dàbí pé mi ò gbọ́ ibi bẹ̀yẹn dáadáa. Àwọn wo náà ṣe bíi thugs? Because ọ̀wọ̀ díẹ̀díẹ̀ ni gbogbo oníkálukú náà ń fẹ́. Ó yá.
Professor Banji Akintoye afforded me the respect. He gave me my due respect. Èmi náà, ẹ mo mú àgbàlagbà. Nà nígbà tọ́rọ̀ yẹn máa jáde, ẹ listen sí ọ̀rọ̀ yìí o, ẹ listen sí ọ̀rọ̀ yìí o.
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, that kind of thing. Now, question tí mo fẹ́ béèrè àti question tí wọ́n anticipate ó yàtọ̀ sí ara wọn. I knew wípé Ìlànà did not have a bank account for a very, very long time. And at the time tá à ń béèrè question, Professor Adéwálé Adéníran, wọ́n ti ṣí bank account fún Ìlànà, what Ìlànà failed to do for such a long time. There's no way tí wọ́n máa ṣí account fún Ìlànà láì jẹ́ pé
Mi ì gbọ́ kínní rí o, níwájú Ọlọ́run àti àná náà ṣé mo dẹ̀ fẹ́ wọlé ni mo rí.
So there are other people who were involved in opening that bank account. So ìyẹn lọ́tọ̀, ẹni torí ẹ bá pé o máa understand nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀. I don't need to draw it out. But the question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé, do you have a record? Do you have a ledger? Tẹ ní account tẹ keep lórí owó tẹ ti ń gbà láti kí n tó parí question yẹn báyìí, thuggery kan bẹ̀rẹ̀ ni. The same person ló ní láyéláyé kíní kan kíní kan.
Ìyẹn ò dáa.
Èèyàn mélòó ni Professor Banji Akintoye
Ìyẹn ò dáa rárá, ìyẹn ò dáa.
Àwọn èèyàn mélòó ló ń lead? Àwọn tó jẹ́ pé wọ́n ní political capital ju Bàbá Akintoye lọ, they ask the questions from them. If you cannot submit to it, then you are not worthy of being a leader.
Tí èèyàn ò bá mọ ọ̀rọ̀ tán, ó yẹ kó béèrè, kó ṣe ìwádìí délẹ̀, kó má gbọ́ apá kan kó fi dájọ́.
Although wọ́n ní Ọlọ́run ní ká má dájọ́ ara wa, máa dájọ́, adájọ́ ń dájọ́, ṣùgbọ́n gbọ́tọ̀tún gbọ́tòsì, torí pé kí ni account tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó lè pé méjì. Ẹni tó jáde tó sọ̀rọ̀, ọ̀tọ̀ ni account tí wọ́n ń sọ. Account tí wọ́n ń fún bàbá ní owó láyé ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀ tí wọ́n gbà lọ́wọ́ wọn. Account tí èyí tán ni wọ́n sanwó rédíò sí láyé ọ̀tọ̀, tán tún wá jáde pé oye owó rédíò, oye tẹ́ni tó fẹ́ ṣe rédíò tó fẹ́ gbà, tán ní bàbá Adéníran sọ pé oye yẹn kó tún ti di kí wọ́n tún ṣe kinní kan. Àwọn tí wọ́n mọ̀, wọ́n mọ ohun tó wà nísàlẹ̀, wọ́n mọ bó ṣe jẹ́. So for you to come out and say this, you need to go back and investigate before you come out and attack any one of them. Mo ń gbọ́, wọ́n bo gbogbo ẹ̀yìn nínà nítorí wà ńlẹ̀ yóò ju gbogbo what we are talking about.
Tí ò bá yí ẹ lọ jókòó.
Yeah.
Lẹ́nu bẹ́ẹ̀.
You don't, you too, you don't, because àwọn tó wà nínú ilé nínú lọ́hùn gan tó mọ̀ nípa owó tó ń fún bàbá, tó mọ̀ nípa owó ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń dá, wọ́n wà níbẹ̀ láyé ọ̀tọ̀, wọ́n wà níbẹ̀ láyé ọ̀tọ̀. So maybe owó tẹ́lẹ̀ yìí náà ń sọ pé kinní o, àbówó tọ̀hún ẹ rí tán kẹ́ tó máa sọ̀rọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ ń warm up ni.
Ẹni bá ṣe bí arìndìn lọ́wọ́ èèyàn ń fẹ́ èèyàn ń tán kì í bínú. Ọmọ àlè ni ò ní bínú mọ̀nà kà yẹ wọ́n ta ni. Ọmọ àlè ló máa rínú tí ò ń bí, ọmọ àlè náà ń bẹ̀ tí ò gbọ́. They will, yeah, they're not jagbajagba. You don't call that jagbajagba. You don't call that jagbajagba rédèrèdè. Not at all. Mo ń gbọ́.
Kò yẹ káyé bá yín gbọ́.
Kí náà ní gbọ́? Wọ́n ń gbọ́ sí.
Bàbá Akíntóyè.
Ìrìn àjò yìí, wọ́n á gbọ́ so many things. Wọ́n ń gbọ́ ti APC, wọ́n ń gbọ́ ti PDP, wọ́n ń gbọ́ ti Labour, and so on and so forth. Kò sí èyí tí wọn kì í gbọ́. So kí ni ìrìn àjò ti Yorùbá Nation ṣe wá yàtọ̀ tí wọn ò ní gbọ́ ẹni tó bá ṣèṣekúṣe? Come on, go ahead.
Pé àwọn mi fẹ́ máa gbọ́ lójú mi, wọ́n ní káwa jọ lọ ṣiṣẹ́ kan, kíní kan kíní kan. Ọmọ, àwọn èèyàn ń wò yín, wọ́n dẹ̀ ń size yín up, and what will they find? They will find wetbacks. Àwọn èèyàn tí ò lódodo, àwọn tó fẹ́ jẹ dòdò tí ò lè sòdodo ló máa bá ń bẹ̀. Ẹ sọ gbogbo ẹ lọ jágbajàgba. But the worst one is ó dàbí pé wọ́n á ṣe kínní yẹn in collaboration with Professor Banji Akintoye. Professor Banji Akintoye was listening in, and then he called Gani Alagbala, and that is where when it actually went, kí ni kí n sọ, abysmal. It actually went abysmal. Àwọn deceits, àwọn sophistry tí ò make sense. Professor Banji Akintoye pé Gani Alágbàlá, Gani Alágbàlá á ń relay message. Wọ́n wá ń sọ pé bàbá Adéníran òun ló fà á tí YSDM ṣe dàrú, so àwọn máa ṣe àtúnṣe.
Now, ẹ̀yin èèyàn mi, ohun tí à ń gbọ́ yìí nísìnyí, as I've said earlier on, mi ò gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ rí i pé nǹkan tí arákùnrin yìí náà ń sọ kò rí àrídájú délẹ̀ pé èèyàn ṣe àṣìṣe. Tó bá ṣe àṣìṣe, kí kinní yẹn kó tó di rẹ́kẹrẹ́kẹ́ tẹ́tí sọ lẹ́yìn, you come out and apologize. But because àgàbàgebè àti àwọn tó ń ṣiṣẹ́ fún, you don't talk about the people tó ń send ẹni tá à ń sọ yìí now. You talk about that. Ẹ jẹ́ listen sí délẹ̀.
Bóyá ó máa mẹ́nu dé kí n tó mọ ohun tí máa sọ fáwọn tó rán.
Bàbá, Ẹ má máa ṣe ẹ underestimate àwọn tẹ́ ń pè ní ẹ̀yin ọmọ mi.
Bàbá wo?
Ẹ underestimate ẹ. Èmi lèmi sọ̀rọ̀ jáde, àìmọye èèyàn ló gbọ́ kínní.
No, lórí tìyẹn o, lórí tìyẹn, èmi ò agree pé wọ́n underestimate àwọn ọmọ Yorùbá lórí ti bàbá Adéníran. You go and talk to bàbá Adéníran. Tó o bá believe gbogbo àwọn tó ń bọ́ síta, tẹ́yìn bí lérò yìí pé wọ́n kàn sọ̀rọ̀, wọ́n kàn ṣe, wọ́n kàn ṣàwo, kò sẹ́ni tó máa rojọ́ náà tó máa rò mọ́ rẹ̀. You understand? But ọ̀rọ̀ téèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́rin tí gbogbo àwọn tó wà nínú ilé ń sọ, tó ní kálukú dẹ̀ ń ṣe ìjẹ́rìísí. Ẹ̀yin, before you, ẹ̀yin ní kí bàbá tó ní kọ́ ìlọ fẹ̀yìntì kan investigate, investigation yẹn gbé jáde, kán gbé gbogbo account ńgbà tán wà lọ́dọ̀ bàbá jáde, kán gbé èyí tó ní rédíò gbà, kán gbé gbogbo ẹ̀, kán gbé oríṣiríṣi, kán gbé jáde now before you can talk like this.
Àìmọye èèyàn ló gbọ́. It is beneath you. It's so cheap. Bàbá Adéníran ló gbọ́, ló wá sọ fún yín, ẹ kíní kan, ẹ wá ṣe kíní kan, kíní kan.
Your own opinion.
Ẹ tó wá fẹ́ lọ gbọ́ kíní yẹn, kó lọ tún gbọ́, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kẹ́ máa listen sí, ẹ̀ ní listen sí. You always listen to reply instead of listening to understand. Mi ìgbà tí Gani Alágbàlá, mi ìgbà tiẹ̀, because he's always ahead of himself.
Can we call that jealousy as well?
It's not a bad thing kéèyàn ní personal ambition.
Because I think Alagbala is doing well as far as I'm concerned.
You have to be cautious. You have to be loyal. He was one of the ones tó support Onítìrí débi pé ó gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lábẹ́ wa yìí.
Because ọ̀pọ̀lọpọ̀ wa náà la support Onítìrí àdẹ ìmọ̀débẹ̀.
But fair is fair. Wọ́n fi ṣe political spokesperson. Àwọn nǹkan kan wà tó yẹ pé jẹ́ kó máa sọ. Kó máa jáde lẹ́nu tí the timing was wrong fún láti
Àìgbọ́, àìmọ̀, gbogbo wa náà la fall sí. Ọ̀pọ̀lọpọ̀ ló fall sí tán ṣe petition up till today, àárí ibi tó lọ. So you can't say ó support wọn kọ èèyàn burúkú tó máa da nǹkan rú, wọn kọ síwájú orí ẹ̀ náà. Èéfín ni wà nọ́tàntì tó bá gbé ìwà yẹn síta náà máa tó mọ̀. Kì í ṣoṣó, kì í ṣàjẹ́ náà. Even tó bá lọ bẹ̀ẹ́ wò, tán lọ wo nǹkan, ó lè fail wọn, ó lè fail wọn. You understand? Go on.
Pé kó máa sọ fún wa pé nǹkan báyìí báyìí. People are watching you.
People are watching you as well.
Don't ever think wípé àwọn èèyàn ò ní brain.
All of us.
That is an error on your part. It's so condescending.
Which part?
It comes across as if bẹ́ẹ̀ ni pé ẹ rò pé ọ̀bọ làwọn tẹ́ ẹ ń pè ní ẹ̀yin ọmọ mi. A kì í ṣọ̀bọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn délẹ̀ délẹ̀ because there's so many details níbẹ̀ tá a lè sọ̀rọ̀ rẹ̀ lórí. You people must sit down and plan.
Oníkálukú ló ní fault tiẹ̀. Kì í ṣèèyàn kan.
Ẹ wá jáde, ẹ kàn máa sọ
Oníkálukú ló ní fault tiẹ̀, my dear brother. Inú pé mi tí gbọ́ tẹ́lẹ̀ kí n tó sọ pé a jọ ń ṣe wàhálà ni.
Another one tẹ́ ẹ ṣe.
A jọ ń lọ kákàkiri protest ní kákàkiri tá à ń pàdé ńbẹ̀.
In fact, mo máa ṣe disclaimer kan lẹ́ni mo kọ́kọ́ rò pé kì í filẹ̀ ni. But Pastor Okebiorun, he did it once, he did it the second time, and I thought, no, màá ṣe disclaimer because èmi mi ò wá accolade. In fact, mi ò need accolade. Nǹkan tí mo need.
Ọ̀pọ̀lọpọ̀ náà ò ní ìdí ẹ̀.
Ìgbà tó ń ṣe program wọn tó ń launch Central Program Management Office, CPMO, which mi ò rí necessity tó wà níbẹ̀.
Wọ́n kàn ṣe tiwọn fọ́lọ́run.
Power play ni, power show ni. Nǹkan tẹ̀lé ń ṣe. I don't know how Professor Banji Akintoye fell for it. Anyway, if somebody doesn't stand for anything, he will fall for anything.
Now, èmi lérò pé téèyàn bá rí nǹkan tí ò dáa tó sọ síta, opinion ẹ̀, tó bá lè pè tó lè sọ. Èmi náà mo ti tún try láti pè níjọ́ kan tí mo pè tó dẹ̀ bí mi nú, tí mi dẹ̀ bother láti ẹ̀ ti pè wọ́n mọ́, because èmi ò lérò pé bàbá jẹ́ bíi Buhari tí wọ́n Gbé wá sí London fún kínní ní ohun tán ṣe fún mi níjọ́ náà. But ìyẹn ò ṣe nǹkan kan pé kí wá tìtorí ìyẹn kí wá rí òótọ́. Ibi tán bá ti ṣe dáadáa náà ṣe dáadáa. Kì í ṣe wípé ká wá torí ká wá tún fi ohun tí ọ̀pọ̀lọpọ̀ rí bí òtítọ́ ká wá fẹ́ fi ridicule wọn. No. Mo sì sọ lánàá pé bàbá tó bá rí àwọn tó jẹ́ pé kinní kán jẹ́ kán bọ́ síbẹ̀ kí wọ́n ṣe é. Ká má ṣe bí àwọn politician tó máa ní oyè yìí oyè ìdílé ni. Ọdún mélòó kán jẹ́ kẹ́lòmíì náà tún. Kì í ṣe pé bóyá torí pé àgbà nìkan, ọ̀pọ̀lọpọ̀ àgbà ló ní ọgbọ́n lórí, ló ní ọgbọ́n lórí tí kì í ṣe pé bóyá dementia tó yẹ pé tó bá sọ̀rọ̀ gan, ọmọdé gan ò lè dúró níbi ibẹ̀. Àgbà ọ̀kan kínní ẹlòmíà compare wọn á ní Tinubu ti dàgbà, Tinubu ti dàgbà, Tinubu ti dàgbà. Wọ́n dẹ̀ gbàgbé láti sọ pé wọ́n ń wo age pé ó ti dàgbà, ó ti dàgbà. Wọ́n dẹ̀ gbàgbé pé bàbá Akíntóyè ju bàbá Tinubu lọ. Àwọn ò ní sọ pé bàbá ti dàgbà, bàbá ti dàgbà, wọ́n ní Tinubu ti dàgbà. Look at that. Ó fi hàn pé èèyàn pọ̀ síbì kan ju bì kan lọ. Àmọ́ pé oníkálukú láti ní Ọlọ́run náà lẹ́ni tó fẹ́ràn náà. But ẹ jẹ́ ká try, ká gbìyànjú, ká sọ òdodo, ká lè rọ́nà lọ. Mo ń gbọ́.
Power play ni, power show ni, òkè bí ọ̀run wọn so, and then he came out using me.
Every one of them.
Ó sọ̀rọ̀ èmi.
Every one of them.
Èmi Àmọ̀tẹ́kùn.
Ẹni tó bá ní gba èèyàn ò dáa. You have to look into it. Igba èèyàn bóyá.
Òun rò pé èmi ni mo hate bàbá Akíntóyè or something along those lines, pé bọ̀ èmi ni mo pè. Lóòótọ́ lóòótọ́ ni mo pè tí mo sọ pé ẹ help bàbá out, but nǹkan tèmi pẹ̀lú ẹ discuss kọ́ nìyẹn. Council of Elders tó máa jẹ́ peers fún bàbá lèmi pẹ̀lú ẹ sọ. I did not say wípé kẹ́ lọ create sentiment, ẹ create resentment nínú YSDM ni. Kí ló dé tẹ́ ẹ lè wà lábẹ́ YSDM kẹ́dẹ̀ ṣì máa ṣe office Professor Banji Akintoye? But because you want to make it look like you are the chief of staff, you are the chief over everybody, ẹ wá wọ débi pé ẹ ń ṣe launching, launching, Launching nìkan là ń rí, a reaction kò sí delivery kankan.
Òun náà láyé sọ yìí náà.
Ó sọ the first time, ó sọ the second time. I keep an eye on a lot of things. A lot of things mo máa ń rí, mo dẹ̀ máa ń record a lot of things. Èmi máa ṣa edit ẹ̀, mo máa ń send ẹ̀ sí ẹlòmíì gbà míì. Àwọn èèyàn á tún sọ̀rọ̀ lé lórí àpè àwọn people use serious, they don't know what they do.
Ẹni bá ní gba èèyàn ọ̀dà olúwẹ̀ náà láti wo rẹ̀ wò. Now, gbogbo wa láti accept wípé àwọn táwa bá níwájú tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, tá rò pé wọ́n ṣe ń ṣe é nìyẹn tó dáa. Nígbà tá a realize wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa gbó mọ́ pé nítorí wọn ò darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ dúró níta, wọ́n ń wò pé a fẹ́ wo ohun tẹ́ ń ṣe, a fẹ́ wo ibi tẹ́ ń lọ náà. Tó bá yá, kí ló mú èmi tí mo fi darapọ̀? Mo sọ láìmọye ìgbà pé nígbà tí mo rí Kóìkì, nígbà tí mo kọ́kọ́ máa bá pàdé níbi tó ti sọ pé òun máa jó embassy, mo lọ sórí rédíò, mo pariwo pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Orúkọ tí mo gbọ́ pé Kóìkì, ah, ẹni nímọ̀ lélẹ́yìí nà, torí mo mọ̀ pé àwọn ìyá mi kan náà wọ́n fẹ́ Kóìkì tán bímọ, tábúrò mi yẹn náà ń jẹ́ Kóìkì, tó yẹ pé àwọn ẹ̀gbọ́n wa tán dàgbà jù wá lọ, tán wà l'Amẹ́ríkà. Mo sáré pè wọ́n pé, "Ah, ẹ̀gbọ́n ò, báyìí báyìí, èèyàn kan báyìí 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 báyìí." Ó dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé tímọ́tímọ́ báyìí ni wọ́n pẹ̀lú màmá Kóìkì. Wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ get back to me. Mo dẹ̀ ń wò ń tèmi. Mo sọ lórí rédíò bíbà. Nígbà tó dé ìyá tí mo dẹ̀ rí tó gbé Àwọn tán ṣá, tán pa, tán kun, tán, ah, kí leléyìí? Ṣé gómìnà wà nílùú yẹn? Ṣé ìjọba wà nílùú yẹn? Ni mo fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà tí mo tún wá rí Ìgbòho òòṣà, bàbá dámì, bàbá dámì, òòṣà, Ìgbòho òòṣà, mapam àkàndá èèyàn. Nígbà tí mo tún rí téèyàn tún dìde tí gómìnà ò dìde, ń ṣe bẹ̀rẹ̀ sí ní follow wọn nìyẹn. Mi ò dẹ̀ rí mistake tí Ìgbòho ṣe, ìyẹn a ti ń sọ. Torí tí ò bá sí Ìgbòho tó dìde àti Kóìkì tó fi débi tó yìí dé ìtẹ́mi rí ní àwọn méjì, wọ́n pọ̀, wọ́n lè pọ̀ o. Àwọn tèmi yìí rí nìyẹn tí mo fi parapọ̀. Kò dẹ̀ sẹ́ni tó ń rìn, tó ń ṣe nǹkan, tó ń rìn torí òkì mì. Kò sẹ́ni tí ò ní mistake tiẹ̀. Tọmọdé bá ṣe bí ọmọdé, àgbà ṣe bí àgbà. Bí Kóìkì ṣe mọ̀ ọ́ ṣe, a máa ṣe kinní kan ni, a máa ṣe gbẹ́dọ̀. Ẹ rí wípé ní time yẹn, ara ẹ̀ tí ó ti calm down. Ó gbọ́rọ̀ lọ́tún, gbọ́rọ̀ lósì. Ọ̀pọ̀lọpọ̀ tán bẹ̀rẹ̀ ta rí náà lórí kinní, àwọn náà ti wò pé kò yẹ kó rí báyìí. Ọmọdé ò mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ náà. Ọmọdé ò mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. So ó ṣe mistake ni, ó dẹ̀ ti ẹ rí i pé ara ẹ̀ ti ń balẹ̀, ẹ ó bọ́ bọ́ ń bu kinní kan bu kinní kan. Ẹ rí i pé ó ti yàtọ̀ sí tìgbà yẹn. Àti láti wá come out, a sọ fún bàbá pé ẹ mọ̀ pé nǹkan kan báyìí ń ṣẹlẹ̀ àti Kóìkì nígbà báyìí báyìí nítorí tirẹ̀ sọ fún wa nà. Tí bàbá náà bá jáde nígbà yẹn, lè tún kó bò wọ́n náà pé wọ́n sọ báyìí báyìí náà tóní tìrí. So ní mò ń gbọ́ lọ kí n wo nǹkan míì tí n tún fẹ́ rí sọ.
I am not
Ìbẹ̀rẹ̀ yẹn mo tiẹ̀ lérò yìí pé bóyá nǹkan tí a máa sọ pé kinní ni.
I said it out of a good heart wípé let's be progressive. Gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń ṣe tí ààrẹ nìkan kan tó jẹ́ pé ó máa bá bàbá argue, tó máa control bàbá, tó máa put bàbá in the right path, tó máa regulate bàbá.
Control báwo? Mi ò understand. Bóyá bí mi ṣe rò ó l'opinion, control báwo? Or wọ́n bá wọn sọ̀rọ̀. Control like how? You can do that.
Ìrìn àjò tá à ń rìn yìí, there has to be thermometer. Àwọn tó máa gauge ibi tí nǹkan dé. And there has to be thermostat. Àwọn tó máa regulate ẹ̀, tó wá pé ó fẹ́ change direction, ó fẹ́ gbóná jù, ó fẹ́ tutù jù, wọ́n mọ̀ ṣe máa regulate ẹ̀. But we have no structure, no workable structure. Dr. Pastor Okebiorun, he came up with a structure the other day. It was so complex. It kì í ṣe pé whatever complex. It was just so complicated. It was ó dàbí circuit diagram.
Okay now, eléyìí gbé tiẹ̀ wá, ó wà complicated. Tọ̀hún gbé tiẹ̀ wá, kò wúlò. Àti kíní kan ṣe kíní kan tí gbogbo ẹ ṣe gbá, ó ṣàwo. Now, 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 please, my brother, I love you so much. Ọ̀nà wo gangan gangan níbi tí wọ́n ti ṣe mistake yẹn ń sìn? How can you rectify this situation? Can you come up with your own plans and let us know? Tá bá rí ẹni tí ó rí pé òun lè ṣe é, àbò òun ní bàbá, àbò òun léèyàn kan tó lè gba ipò yìí, because kí ẹ jẹ́ ká fi ṣírò ara wa náà, kéèyàn tó lè bọ́ síta kó gbé rẹ̀ jáde pé yes, mo fẹ́ forí rọ́kú, mo fẹ́ ṣe nǹkan kan, kó tún wá lọ gbé alábòsí tí tó máa máa tú àṣírí. What are you saying? Tó máa máa tú àṣírí ìrìn àjò yẹn. You now, where are you going? Can you please tell us?
And rectify that situation for us. Then we can be able to follow you as well if you are on the right path.
Nuclear weapon. There's no need for that. Simplify it in such a way tó yẹ pé àwọn èèyàn á understand it.
You go and write your own and give it to them.
There is nothing successful
Your own plan.
has come out of everything tẹ́lẹ̀ ń set up. Ẹ jẹ́ kí n fún yín simple example kan.
Oh, you don't just have to destroy things.
Bàbá ṣe ìwé kan jáde, 35 page
Pages, yeah.
Write up. On the 34th page, Professor Banji Akintoye kọ síbẹ̀ wípé we may have to have a referendum. Now, irú statement bẹ́ẹ̀ yẹn àti everything else tó wà ń bẹ̀, ó yẹ kẹ́ simplify ẹ̀, kẹ́ wá send ẹ̀, kẹ́ wá bẹ̀ sí máa dispatch ẹ̀ sí gbogbo
You can come out and do that. You don't need to fight with this, fight with that. Come on, come out. Okay, ìrìn àjò yóò rí báyìí o ní meeting yìí. Mo volunteer ara mi láti ṣe yìí, ṣe yìí, ṣe yìí. Ìrìn àjò yìí, ìrìn àjò tuntun ni. Tẹ́nìkankan ò tí ì rìn rí. Ṣùgbọ́n ká wá máa, I don't know, at least nínú tèmi ń gbọ́ yìí, tí mi bá ṣe mistake, ó ti lé ní èèyàn méjì, mẹ́ta, mẹ́rin tẹ́ ń condemn nísìn, if not more than that. What are you going to do to support? Ìbẹ̀rẹ̀ ìrìn yẹn ti wrong, ó ti ṣe ó there now. Tí driver bá drive ọkọ̀ tó dà wọgbó, tí nǹkan kan ò ṣe, tó rí pé òun yìí lè yí padà, bójú oorun lókun tó fi ṣíwọ́, àmọ́ èpò òun máa lajú ẹ̀, òun ò ní tún díjú mọ́ tó máa fi máa wa ọkọ̀ yẹn lọ. Àwọn tó bá wà nítòsí ẹ̀ lójú ọ̀nà yẹn, wọ́n lè sáré sọ̀kalẹ̀ kó render help. So what help tẹ́ fẹ́ render to support?
Media presenters. But because kò sí structure, ẹ ṣe now.
Yeah, you can do that.
Now, what then happened was
If you do that, wọ́n bá wá sọ pé wọn ò gbà, wọn ò accept ìyẹn la ṣe sọ pé kí bàbá look into it. Tá bá rí àwọn tó wúlò tó ṣe kinní náà, even if that position tó bá fẹ́ ṣe, ẹ move, kẹ dúró, kẹ wò wọ́n, kẹ fún wọn láàyè. Tó bá ti lè ṣe dáadáa, kán gbé orúkọ síta, kán dìbò, kán wo background and everything, kó má tún ṣe bíi ti ètò ìtọ́wọn ọba kan máa rán wá, àbọ̀wọn politician àbí nǹkan kan tó máa rán wá kó wá da nǹkan rú. Ẹ wò ó, gbogbo èèyàn lè má pè é, gbogbo èèyàn lè burú náà náà. Tábà try wọn yẹn ló mú kán try Onítìrí. So Onítìrí ò dáa, bàbá ò dáa, you bring someone tó máa rectify situation.
Jáde because of nǹkan tẹ́ ẹ ti sọ tẹ́lẹ̀.
Mistake ara wa nìkan kọ́ ni ká máa wá.
Ẹ̀yin àti Onítìrí, ẹ wà lórí program, ó dàbí pé program yẹn, program ìjọ tí a gba result petition way back nígbà yẹn o. Lẹ́yìn méjì ti jáde, lẹ ti put ẹ̀ sínú mind àwọn èèyàn pé a gbọ́dọ̀ ṣe referendum. Ayé bàbá ńlá misinformation ni. In fact,
And did you call Baba?
coming out of Professor Banji Akintoye pé a gbọ́dọ̀ ṣe referendum was a disappointment for somebody who is supposed to be a professor of history.
Or ní meeting? Ẹ sọ̀rọ̀ síta.
But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n redacted.
Professor of history, and so what?
He came back and then he made what should have happened then is, nígbà tí situation yẹn ti change, ó yẹ kẹ́ inform gbogbo èèyàn.
Ṣé ìwọ fẹ́ dáadáa ni?
Àwọn kí ni yóò le tó yìí? Kí ni yóò le tó yìí? Ẹ wá gbé ìyẹn wá dé, ó ní ẹ Àmọ̀tẹ́kùn ló sọ pé kíní kan. That is not what we discussed. So this is my disclaimer. Do not, mi ò tiẹ̀ ní ìdákólé díẹ̀, do not mẹ́ ṣẹ́rí tá a bá ti gba Yorùbá nation, Accolade mi, tí n bá jókòó sábẹ́ igi báyìí, mo máa ní pé yes, bẹ́ẹ̀ nìkan ò yìn mí, màá yínra mi. That is what I want. Gbogbo pé gbogbo iṣẹ́ jẹ́ nìyẹn.
But before then, Before ká tó gbà kọ́,
Pastor Oke bí
kí ni contribution?
He's definitely older than me, so I expect him to be smarter. So to an extent, mo wà prepared láti subdue ara mi fún if he has.
No, mo gbọ́ where you are going pé torí pé èèyàn ju yàn lọ, èèyàn lè respect yàn, but àgbà ọ̀kan agbọ́ ọgbọ́n gẹ́gẹ́ bó ti sọ síwájú, right? Ọmọdé lè ní ọgbọ́n tiẹ̀. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ibi tán dá wherever wherever la fi dá ayé, kì í ṣe ibì kan ṣóyé. So pé èèyàn ṣe nǹkan lẹ́ẹ̀kan, ó ṣe kinní, tí ìfẹ́ bá wà ńbẹ̀, a máa rí continue ni, máa rí àṣìṣe ara wa, máa tún máa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn tó ń jà nínú party, wọn ò ní tún máa padà, wọ́n á tún dẹ́yìn, wọ́n á tún ṣeré, wọ́n á tún fi wá ṣe yẹ̀yẹ́. So many things then go on láàárín wọn, wọ́n ń gbé síta, wọ́n ń sọ. Ìyẹn dẹ̀ ni pé bóyá kinní yẹn destroy, wọ́n sì tún dórí ipò padà. So èèyàn kan láti sọ pé nítorí pé kinní kan and you have to come out, come máa wá destroy, create hatred, because the way tèmi fi rí eléyìí ń sìn, I don't know, ní opinion tèmi.
Higher intelligence tó bá pè mí later on out of public, tó wá ní, "Ah, thank you for that idea o."
Gbogbo àlà ń ṣe mistake.
Okay, that is enough.
You can call Baba as well.
Oore kọ́ ló ṣe mí because I'm not hungry for.
You can call Baba, you can call Adeniran, you can call anybody tó yẹ.
I'm not hungry for, no, mi ṣọmọ ìjẹbẹ̀rí.
Ìyàwó gan ń ṣọmọ ìjọbẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ wa náà ni.
So gbogbo wọn tá à ń ṣe.
Èèyàn kan dẹ̀ lè jẹ́ àwádé pèmí ni mo gbọ́n jù. Wọ́n bá dẹ̀ ti rí pé èèyàn yẹn fẹ́ máa control, it's like pé kán fẹ́ ṣe meeting.
Ìlú wa láàrin ara wọn.
It's like pé kán fẹ́ ṣe meeting, kán gbé meeting sílẹ̀, kẹ́ máa dùn mọ́ra yín lọ́wọ́, kí gbogbo ayé tún ti fi mọ̀ wípé yes, èmi ni olórí, èmi ni kinní kan, àwọn kan ò lè dé kán wá jẹ kán má jẹ́ ń sọ̀rọ̀ ńbẹ̀, kán sáré já mọ́ra wọn lẹ́nu, kán wọlé gbùrù, kinní kan, kán divide kinní. Well, it's part of it na ìrìn àjò, but it's the same thing.
There's something very crucial tó ṣe. We call this the Berlin Conference. Wọ́n jókòó, wọ́n sọ, wọ́n dúnàádúrà. Very, very importantly, there's always a good thing to have that part of a collective tó jẹ́ pé Ó máa ní dissenting opinion per issue.
Kò sẹ́ni tó rìn torí òun.
Èèyàn tó yẹ pé ó máa ó ready láti oppose nǹkan, kó dẹ̀ stand by it as a matter of principle. So you have the opportunity to discuss it. Tó bá wà valid, tó wà tenable, you know how to deal with it. But you guys are doing things off the cuff. Just do it, just do it.
Accepted pé ìrìn àjò yẹn bọ́n ṣe gbé ò dáa.
Ẹ help o, Professor Banji Akintoye.
Ọ̀pọ̀lọpọ̀ náà máa ṣubú, ọmọ máa ṣubú kó tó rìn.
Ọ̀rọ̀ yẹn sì dàbí pé ẹ̀pa ò burú mọ́. You are just waiting for the boat kó padà sí èbúté ni. Bí a tún máa load ẹ̀ pẹ̀lú fresh ideas. But mo kàn make mind mi up pé I will say it. Not because I have authority, but I have audacity and I recognize my duty and my responsibility. Tí gbogbo wa bá ń dìde within our own limitations, ara nǹkan tó yẹ kí a máa contribute sí nìyẹn. When things are not going right, stand up and speak.
But èmi o, kò sí anybody tó lè pa mi nípa ẹnu mi dé. Gbogbo àwọn tẹ́ ẹ ṣépè fún jọ́ kínní, gbogbo àwọn tẹ́ ẹ intimidate níjọ́ kínní, gbogbo àwọn tẹ́ ẹ bú níjọ́ kínní, at the end of the day, wọ́n move on. Èmi ò sínú ẹni tẹ́ anybody lè intimidate. So gbogbo kẹ́ máa pariwo káàkiri, mi ò sí lower level yẹn. I'm not.
Oh my God. Ẹ máa pariwo káàkiri. Á láti pariwo káyé gbọ́ náà. But tó wá jẹ́ irú ariwo là ń pa. Ṣáriwo tó make sense ni? A kàn lè dákẹ́. Tó bá rí pé nǹkan ń lọ síbi tí ò yẹ kán lọ, wọ́n á yíwọ́ ẹ̀ padà. It's like steering. Wọ́n á yí padà. Don't go there. Mi ì sí nínú kinní kan yẹn. Èèyàn láti, some people will see this as what can I call it? Gẹ́gẹ́ bí pé èèyàn wà arrogant. Èèyàn ní ìgbéraga.
Not there, ẹ lè bá mi.
Ìgbéraga ìgbéra ṣánlẹ̀ nà.
Ẹ bá dẹ̀ decide pé ẹ máa ṣépè, kì í ṣe máa wò yín náà lélẹ́yìí. Èmi sọ nǹkan tí màá sọ.
Àwọn náà sọ nǹkan máa sọ.
I'm not here to compete with anybody.
No one. Àwọn tó bá dẹ̀ fẹ́ ṣe.
Mi ì sínú ìlànà, mi ì sínú YSDM, mi ò sínú Think Yorùbá First, mi ì sínú YOB, mi ò sínú Global Directorate, mi ò sínú.
Yes, right. Now, ẹ̀yin èèyàn mi, ẹni tó ń sọ̀rọ̀ yìí kò sí nínú ẹgbẹ́ kankan. So báwo ló ṣe fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa bàbá Adéníran àti bàbá tó sọ síwájú pé wọ́n ń pariwo, wọ́n ń ṣe kinní kan, ṣe gbá ọ̀rọ̀ owó kan, ọ̀rọ̀ kinní kan? Because ẹ mọ kúlẹ̀kúlẹ̀ àti ohun tó ń lọ lábẹ́lẹ̀. Ìdí nìyẹn. It's like pé èèyàn kàn gbọ́ nǹkan, àwọn tó ń pariwo ń ṣajá lásán náà. So you need to go back láti lọ béèrè pé mo gbọ́ nǹkan kan báyìí, pé wọ́n tún sọ ọ̀rọ̀ owó mi, ọ̀rọ̀ owó kinní kan. Ask them. And even èmi náà dẹ̀ ti sọ ibi tí owó tán fún bàbá ń lọ pàápàá, ta ló mójútó? Ṣé bureau de change tán ló wà ní in charge, tí record wà tẹ́fìrì tó yẹ pé tí bàbá Adéníran náà bá ní ìwọ náà wá gbé kinní sílẹ̀ láti so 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 date bó ṣe jẹ́ àti oye tẹ convert ẹ̀ sí, oye tẹ fi sanwó gbá, tẹ fi sanwó àwo, ṣé kò ní dìjà? Even kó má jẹ́ bàbá Adéníran, kó jẹ́ lòmíì, ṣé kò ní dìjà lọ́jọ́ ọ̀la? Àwọn nǹkan tó yẹ ká béèrè, ká máa sọ nìyẹn. Téèyàn bá sí nínú gbogbo group tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀, tí n bá gbọ́ nǹkan, màá ní mi ò sí nínú kinní o, mi ò mọ, ṣùgbọ́n báyìí báyìí nǹkan kan, torí gbogbo ẹ̀kọ́ lèèyàn máa gbọ́ tán náà, gbogbo ẹ̀kọ́ lèèyàn máa mọ̀ tán. Ah.
I am just a citizen who is observing his duty. So anyway, mo kàn ní kí n touch base ni. Fídíò méjì mo fẹ́ ṣe tẹ́lẹ̀, wọ́n ẹyọ kan yìí máa ṣe for now. The next video tí máa ṣe, mo máa ṣe lórí ọ̀rọ̀ Ìlọrin, Tani Ọlọ́run, Islam.
Anyway, well, oníkálukú náà ń wọ́nà tiẹ̀ náà ní polówó. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, àdúpẹ́. Mo lérò yìí pé ẹ gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mò ń gbọ́ kinní yẹn, ẹ rí bí mo ṣe ń follow ẹ̀ pé lóòótọ́ àwọn kan wọ́n ṣe ń tán surround bàbá. Tán, ẹ má bínú o, mo fi kinní sétí, mo tún, ẹ má bínú. So máa darapọ̀ mọ́ wọn láìpẹ́ yìí ńsìn. Ẹ jẹ́ kí a wo ohun tí arákùnrin yìí sọ.
Ká dẹ̀ decide fúnra wa, ká wo bó ṣe ń lọ, ká gbọ́, ká wá wò bóyá ọ̀nà ẹ̀tọ́ náà ni gbogbo nǹkan tí wọ́n sọ yìí. Ṣé gbogbo ẹ̀ náà fi correct ní ohun tí wọ́n sọ yìí? Ẹni tí ò sí níbẹ̀ kò lè ní báwo náà ṣe pín àbí báwo náà ṣe ṣe wọ́n ṣe ó dáa àbí kò dáa nà. A ò sí nínú ẹgbẹ́ kan náà, ẹgbẹ́ kankan. It's like me, mi ò sí nínú ẹgbẹ́ kankan, but èyí tó bá pè mí sí tí mo wà lórí Zoom meeting, tí n bá gbọ́, tí n bá ṣe, màá dá sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi. Èyí tó kù tí mo fẹ́ ṣe, tí n bá lè ṣe é lénìí, màá ṣe. Tí mi bá dẹ̀ lè ṣe, màá tún padà wá ṣe later, because mi tẹ̀ ní fẹ́ kó gùn jù. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni. Mr. Jinod, ẹ kú ìfẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A kú ọ̀sẹ̀ tuntun. Mo dẹ̀ kí gbogbo ọlọ́jọ́ ìbí náà àti gbogbo oníṣíṣe. Nǹkan ayọ̀ náà la máa máa ṣe ní gbogbo ìgbà. Olúwa á dúró tì wá o. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́. A ní ràrìn fẹsẹ̀ sí o. Thank you. God bless you. Bye.